Ta ló ń kí? Mo ní kó má kí mi mọ́. Ṣé wàá láwà bẹ́ẹ̀ ni? Ah, ṣé wàá láwà ọdún èmi àti ẹni? How many times mo fẹ́ sọ fún ẹ pé kó má kí mi mọ́? Kíkí ẹ ní mi lára, má kí mi mọ́. Kí ló dé?
But mummy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi. Kí ni mo ṣe fún yín?
Mo ní kó má kí mi mọ́, kíkí ẹ ní mi lára. Wo wojú mi dáadáa. Tabari nǹkan tó ṣe fọ́mọ mi tó tí ò ká lójú ẹ̀, wàá kúrò nílé yìí o. Wàláì, wàá kúrò nílé yìí. Nítorí pé bíbí ni mo bí ọmọ mi, ó dẹ̀ máa bímọ tiẹ̀. Ó máa kúrò nílé yìí. Gbogbo sómi tó fọmọ mi, ó máa ká lójú ẹ̀. Ó máa ká lójú ọmọ mi, máa fẹ́yàwó mi wọ̀ nílé. Kó
Mummy, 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 mummy. Mo ṣáà sí débi. Sorry.
Yes.
Wọlé lọ tẹ.
Wọlé lọ. Kẹ́rù ọkọ̀ kúrò ní ọmọ mi. Kẹ́rù ìyàwó ọkọ̀ ọjọ́ lọ. Ìyàwó súpì. Ìyàwó súpì. Kó kẹ́rù ọkọ̀ kúrò ní ọmọ mi.
Ẹ ṣe súnmọ́ wájú rẹ̀ sí. Ẹ súnmọ́ wájú kó lè gbọ́ iṣẹ́ mọ́, etí ń dùn, ó lè má gbọ́ dáadáa. So kẹ́ súnmọ́ wájú, kẹ́ pariwo yẹn kó lè gbọ́.
Ṣé o mọ̀ pé òun insult mi?
Ẹ̀yin lẹ́yìn insult ara yín. Ẹ̀yin insult ara yín, ẹ̀ embarrass ara yín. Kí ló dé tẹ̀ ṣe báyìí? Kí ló dé tẹ̀ ṣe bí ìyá ló kà? Ẹ gbéra láti lé yín bí 1.5 hour. Ẹ gbéra láti lé yín. Ẹ wá ń bọ̀ nílé ọmọ yín, ẹ wá ń pariwo léyàwó ẹ̀ torí pé kò bímọ. Ẹ̀yin manufacture baby ni mummy. Ẹ wá sọ̀rọ̀ ayé dẹni tó ń play tẹ́ntẹ́. Ẹ ṣe àì. Ẹ ṣe é ṣe nìyẹn o. Ọlọ́run, ó dùn mí tí mo rí kọ́dá kí n record yín, kí n fi hàn yín. Ẹ wá wò pé ṣé èmi ni mò ń ṣe báyìí? Because kò yẹ kẹ́ máa ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí. Kí ló tẹ́ ẹ ṣe báyìí náà? Ẹ mummy, ṣe rí daddy kan wá bìbá yìí kọ́ bẹ̀rẹ̀ sí ní pariwo. Daddy tó yẹ pé orúkọ wọn ni ọmọ yẹn máa jẹ́ tí ò ń ṣe ti yín. Ẹ̀yin náà ya orúkọ jẹ́ ní mummy o. Ẹ ya orúkọ jẹ́ ni. Kí ló tẹ́ wá, kí ló tẹ́ fẹ́ fúnra yín hypertension? Kí ló tẹ́ fẹ́ para yín?
Daddy ò lè wá sínú ilé wa pariwo torí pé kò fọ́mọ wọn. Yes, èmi fẹ́ grandchild mi, fẹ́ rí grandchild mi. Torí bẹ́ẹ̀ mo ṣe wá pariwo. O ò tiẹ̀ lè blame mi fún yàrá rárá rárá, má blame mi.
Ẹ well, gbogbo nǹkan tẹ́ sọ ni mo ti note. Ṣé ti gbọ́? Ẹ má wulẹ̀ pariwo jù. But nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ lè bá mi tó lé mi.
Mi lè tó lé ẹ̀ fún ẹ.
Yes.
Kí n máa jáde lọ nìyẹn o.
Mi ò sọ bẹ́ẹ̀ o. Mo ní ẹ lè bá mi tó lé mi. Mi ò sọ bẹ́ẹ̀ o. Mo kàn ní ẹ lè bá mi tó ilé mi.
Mi lè bẹ́ẹ̀ tó ilé ẹ.
Mi ò ní kẹ́ lọ mọ́ mi o.
Èmi ò lè tó ilé ẹ.
Ẹ má sọ pé ọmọ kan lé yín jáde nínú ilé mi, ò lé yín jáde, mo ní ẹ lè tó ilé mi.
Ṣé torí ọmọ yìí náà ni ló ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí?
Mo kàn rán ilé tí pé ẹ lè bá mi tó lé mi ni. Mi ò sọ pé kẹ́ lọ mọ́ mi, ò ní kẹ́ lọ. Mi ò sọ pé kẹ́ lọ, mo ní ẹ lè tó lé mi. Like bó ṣe understand.
Ọ̀gá. Ẹ káàsán sir.
Sorry.
Ibi meeting tẹ́ ní kí n lọ attend náà ni mo ti ń bọ̀. Mo wá ní kí n tó dé ọ́fíìsì mi, kí n kọ́kọ́ wá rí yín, kí n wá fún yín ní feedback.
Okay, that's fine. Bí kì mí ní lè attend sí yẹn sìn. Mi sì mood yẹn, bóyá later.
Ọ̀gá, ṣé kò sí nǹkan kan ṣá?
No, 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 kò sí problem. Ẹ ṣé.
All right, sir.
Thank you. Oh, shit.
Mi ṣe.
Ah. Báyọ̀.
Àwa.
Wow.
Ẹ jẹ́.
Mo wà, mo wà, mo wà.
Má sọ fún mi pé o ò rí miss call mi lórí fóònù ẹ.
Ṣó pè mí?
Àmú pé ẹ gan. Tún mi ṣe.
Mi ò gbọ́ pé fóònù yẹn ring rárá. Honestly, silent ni mo fi sí.
Fi fóònù sí silent. Ṣé o mọ̀ pé àwọn èèyàn máa pè ẹ́ ni? Well, nígbà tí màá fi wọlé yẹn, mo rí ẹ tó dorí kodò. Ṣé ń ṣe pé ó ń ronú? Kí ló ń rò?
Báyọ̀ ń béèrè pé kí ló dé? Ṣé o mọ̀ pé kà ni ẹ́? Ìkà ni ẹ́ náà. Ṣé wọ́n ló yẹ kó tún máa bí mi pé kí ló dé, kí ló ṣe mí? Tó mọ position life mi. Ó mọ position life mi náà. Ah ah. Àgbọ́pá, àgbọ́po. Ó dé mọ̀. Ṣé o ti wá rí báyìí? Pressure tí mummy ń fún ìyàwó mi, pressure yẹn ti pọ̀ jù. It's becoming unbearable.
I'm telling you. Èmi fúnra mi ń fi ilẹ̀. And tí kinní bá pọ̀ jù láwọn ọmọdé yìí, honestly, ó lè affect ẹ o. Ó lè affect ẹ débi pé kò ní lóyún ọ̀hún gan ọ̀sẹ̀. Èmi fúnra mi ò wá rí mi rí orí rò mọ́ rárá rárá. Mi ò dẹ̀ ní fẹ́ root mọ́ mi. Mi ò ní fẹ́ root wọn.
Wo wo wo, ọ̀rẹ́ mi, ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ? Fine, ṣorí mummy tí wọ́n wá ń pariwo tó sọ pé wọ́n ń pariwo yẹn, èmi ò fi bẹ́ẹ̀ blame wọn. Ó ti yẹ bẹ́ẹ̀, ọ̀rọ̀ abiyamọ ní ká pẹ̀lú ẹ̀. O get, ṣorí kò sí abiyamọ tó ní fẹ́ rọmọ ọmọ ẹ̀. Kò easy. Ẹ̀yin ò tí wàá fán pípọ̀ ọ̀gán máa máa ronú. Nǹkan mi ló máa ń dá sára èèyàn. Pàdí mi, ṣẹ́rọ̀, ṣeré, catch fun, gbé kúrò lára. It's one of those things. Ah ah, kí ló tó ń ṣe bí ọmọ kékeré? Kò yẹ kí n máa bá ẹ nínú mood rárá. Kò dọ̀ kó wá okay. Ok, ẹ ṣe báyìí. Mo kọ́ ló ṣẹlẹ̀. Aago 3 ti lù. Jẹ́ ká lọ.
Síbo?
Ká lọ fún lunch, of course.
Wo Báyọ̀, fi mí lẹ̀, mi ò jẹun jàre.
Ó jẹ kankan?
No, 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 no.
Ẹ̀ tún mi ṣe, mo fẹ́ kó mọ̀ pé ó kunú la fi ń gbé títà. O get it? So, dídé já lọ wá nǹkan jẹ.
Ǹjẹ́, ǹjẹ́, ǹjẹ́.
Ó jẹ kankan?
Ǹjẹ́. Orí tiẹ̀ ń fọ́ mi, ṣé gbogbo wájú orí mi báyìí, man. Ó ń fọ́ bó ṣe ń ṣe rẹ̀. Yẹmi, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ ṣé o mọ̀ pé ó ń bà mí nínú jẹ́ ni? Gbogbo ìgbà wa máa ronú ni, kí ló dé? Gbogbo time tó yẹ kí mi àti ẹni fúnra wa ká máa fi bára wa ṣeré. No! Wàá máa fi ronú. Tá a bá wà ní living room, wàá ronú, bedroom, wàá ronú. Ìgbà mi máa wọlé wá bẹ́ẹ̀ kitchen. 4-5 minutes máa dúró, ò ní mọ̀, wàá ti ronú lọ. Dúró, ṣáwa là ń ṣọmọ ni?
Sweetheart, mo mọ̀ pé àwa kọ́ là ń ṣọmọ.
Àwa kọ́ náà. Kí ló dé tó wá ń ṣe báyìí? Ṣé ò ní gbàgbọ́ pé bó ṣe ń ronú yẹn gan lè affect ẹ kó má rọ ọmọ bí ni? Yeah, ó lè affect kó má lóyún. You are not making me happy. Okay, ṣé mo fún ẹ problem?
Mo mọ̀ pé irú èèyàn tó jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ mi gidi gan ni, ó dẹ̀ wà supportive in everything. Àmọ́ ti yẹ ẹ̀ ń kọ́ tó jẹ́ pé gbogbo ìgbà ló fi ń fìtìnà tì mí. Wọn ò nífẹ̀ẹ́ mi rárá lórí ọ̀rọ̀ ọmọ bíbí. Kò sí nǹkan tí mo lè ṣe sí i.
Yẹmi, mi ò kí ń ṣọmọ kékeré o, and you know that. Mo ti dàgbà, mo ti tójú bọ́. So I can take decisions on my own. So kí ni problem ẹ? Ah, ṣé mummy ló máa bá mi gbé life mi ni? Come on. Ah, èmi àti ẹ la ní business. Doctor ti check ẹ, wọ́n ló ní problem. Èmi náà ò ní problem. So jẹ́ ká dúró dọ́lọ́run now. So my decisions are my own. Kò sí nǹkan tí mummy lè ṣe sí. Ṣé mummy fúnra wọn lè manufacture ọmọ ni?
Ẹ bọ̀, mo mọ̀ pé mummy ò lè manufacture ọmọ. Àmọ́ bí mummy ṣe ń bá ẹ wí ní gbogbo ìgbà tó gbọ́ yẹn, ó mọ̀ pé dẹ̀ máa sọ pé ọmọ tó bá ń bá wí tó bá ń warùn kì, ó ṣe tó tó fẹ́ parun ni. Tó bá yá, ìwọ náà á gbọ́ sí wọn lẹ́nu.
Look, sweetie, look. Kò sí nǹkan kan tí mummy lè affect. Mummy kọ́ ló ń ṣe ọmọ, àwa dẹ̀ kọ́ là ń ṣe ọmọ. O ti understand nǹkan tí mo ń sọ fún ẹ sìn. Ìgbà tó bá wù Ọlọ́run ọba, á fún wa lọ́mọ. Kò sí nǹkan tí mummy lè sọ, tó lè ṣe, mi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà. Come on, you need to be happy for me. Ìwọ láyọ̀ mi, ìwọ ni ìdùnnú mi, ìwọ ni gbogbo nǹkan tí mo ní láyé mi. Look, you rule my world, trust me. So you need to be happy. Mo tiẹ̀ ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Yeah, màá gbé ẹ kúrò nílé for about 2 weeks, a lọ long vacation. Mi ní jẹ́ kó máa ráyè là ń ká gbọ́gbọ́gbọ́gbọ́ kan no, from one place to the other, one place to the other, one place. Wàá ti gbàgbé pé nǹkan, honestly, nǹkan tí màá ṣe fún ẹ nìyẹn. Ó mọ̀ pé mi ṣe máa gbé ẹ jáde. I'm gonna do this again. Ah, no.
I'm sorry.
Yeah, you have to cheer up. Come on.
Welcome, thank you.
Bó ṣe máa jẹ́ nìyẹn sà.
Wo, jẹ́ ń sọ kìnìún kan fún sọ ọ̀rọ̀ tí ń bẹ̀ sọ, ó ní kọ́ láti rẹ̀ lẹ́kọ̀ọ́ gbọ́. Jẹ́ ń sọ kìnìún kan fún ọ, kì í ṣe pé ò lè bímọ o. Irúnmọlẹ̀ jẹ́ kó yé mi pé ó bímọ, ṣùgbọ́n ọ̀nà ẹ̀gbin lọmọ ìhọ́ gbà wọ́n.
Daddy, ṣẹ́rí, látìgbà tá a ti mọ̀ yín, a mọ̀ ohun yín mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, kò dẹ̀ sẹ́ni tó lòdì sí ẹ máa ṣe. Ṣùgbọ́n ní ti tèmi, ẹ mọ̀ pé mi ò lè fi church ṣeré. Ẹ̀sìn bàbá kò gbọ́mọ là. Ẹ ṣe ti yín, kémi náà ṣe tèmi. Ẹ̀yin lẹ́ni rúmọlẹ̀ lẹ́la àwọn ọ̀yá lẹ́ni gbogbo ẹ̀, èmi mo ní Jésù Kristi. Ṣé ti understand? Ọ̀nà ẹ̀gbin nǹkan kan tẹ́ ń sọ yẹn, ẹ fílẹ̀ fèmí àtọlọ́hun, ok? Èyí tó ṣe pàtàkì jù ní ìtọ́jú bàbá tèmi ọmọ láti ṣe. Àwọn oògùn tí mo kó wá, ẹ lò bó ṣe yẹ kẹ́ lò. Tó bá ṣe díẹ̀, máa ní kí dókítà wá check yín. Ṣé ti gbọ́? Kẹ́ni nice day, sir.
Ṣérú èmi ni wọ́n wà bímọ láwa bá sọ̀rọ̀ tì ẹ̀sìn alákatakítí ìṣá.
Sister mi.
Ọkọ mi kúkú ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Ẹ wo, wàhálà ìyá ọkọ mi yẹn ti pọ̀ ju, tí ń fìtìnà tì mí jù nù lé. Ó ní mí lára lórí ọ̀rọ̀ ọmọ bíbí yìí ni. Ṣé mi fẹ́ para mi ni?
Wo, sùúrù náà ló máa ní. Sùúrù ló máa ní. Wo, kò sóbìnrin tó máa ṣe tóun náà ní máa tara. Gbogbo èyí tí ìyá ọkọ ẹ ń sọ, àìbímọ ẹ náà ni. Kò kúkú wá ń ṣe fault tiẹ̀. Ẹ́ ó fi ń rán Ọlọ́run létí ni. Ṣáà má bínú, má bínú. Kò sóbìnrin tó máa ṣe tí ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn náà fẹ́ rọ́mọ ọmọ ẹ.
Èmi náà mọ̀, àmọ́ mo ti ní sùúrù fún tó. Ṣé mo fẹ́ para mi ni? Ó ní mí lára, ó ní mí lára seriously.
Tọkọ ẹni kò máa wọ̀. Tọkọ ẹ ò bá ti fi hùwà sí ẹ, tí ò ti gbé sójú, ò ní problem.
Ọkọ mi nífẹ̀ẹ́ mi gan, kò tiẹ̀ kí n ṣe gbogbo wàhálà yẹn pẹ̀lú mi rárá rárá. In fact, tó bá ti di pé bí mo ti fẹ́ máa ronú àbí mo fẹ́ máa ṣe anything, báwo máa tún ní ó yá já jáde sódà mo tiẹ̀ ní máa ronú pa ẹ̀ mọ́. Ọkọ mi nífẹ̀ẹ́ mi gan, òun gan ló máa encourage mi jù.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n ṣáà máa rọ́jú ni o.
Ó dáa, mo ti gbọ́, àǹtí mi. Èmi náà máa adjust, máa dẹ̀ máa cope pẹ̀lú gbogbo ẹ̀, máa ní sùúrù fún un dáadáa. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Máa rọ́jú.
Yes ma, ó dàbọ̀ ma, ẹ ṣé ma, máa tún máa pè yín, ṣẹ gbọ́.
Ẹ wo, mummy, àánú àǹtí mi máa ń ṣe mí gan ni o. As in, they always vex me on top waiting pé wọn rọmọ bí. Ah, àìmọye family àwọn èèyàn tẹ́ ń pé wọn kì í disturb ìyàwó wọn. Tọ́dẹ̀ wà ń ta, yeah. Ah, ẹ wo, mummy, ẹ jẹ́ ká take chill pill o. What's the big deal? Ṣe bẹ́ẹ̀ sọ pé kò sí nǹkan kan tó ṣe wọ́n? Ẹ jẹ́ kó lọ síta kó test èèyàn míì. Yeah, kò sí big deal. Ah, àìmọye àwọn èèyàn tó lówó níta, big boys and the fine guys. Ah, wọ́n máa rí títí wọn náà.
Gbẹ́nu òṣì sọ́hún. Ṣé ni tó ń pariwo kó máa wá àwọn fine táwọn èèyàn bá gbọ́ nǹkan tó sọ wá ní sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu. Bó kí ló ń ṣe ẹ̀yin ọmọ yìí náà? Wá dé ń sọ à ń sọ, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà. Kí ló dé náà tẹ́ bá ti lè lọ sí yunifásitì tẹ́ ẹ ti ń sọ òyìnbó kọ̀ọ̀kan, problem yín ti tán? Bóyá wọ́n máa ń gbé ọpọlọ yín, wọ́n máa ń twist ẹ̀ sẹ́yìn ni. Abnormal things náà máa bá yín rọ sínú ẹ̀. Kókò bọ́ta, kó lọ gbéyàn kan, kókò fún lóyún just like that. So kí ló máa ṣẹlẹ̀ sí love ẹ? Kí ló máa ṣẹlẹ̀ sí life tóun àtọkọ ẹ̀ tó ti jọ ń build? Kókò fò lórí ọkùnrin kan, kókò lọ bẹ́ẹ̀, kókò lè fún lóyún. Ọ̀rọ̀ òṣì ló ń sọ lẹ́nu yìí. Wo, tó bá ti di ti tiẹ̀, tí ìwọ bá ti marry, bí kí ìwọ ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n bí kò ṣe ṣe nìyẹn.
Mummy, but kò sí big deal now.
Gbẹ́nu sọ̀hún. A sọ fún ẹ pé kò ń ṣe nǹkan tó right, ó tún sọ pé kò bóyá tún gbómi lẹ́nu. Wọ́n á dẹ̀ ní wọ́n kọ yín ẹ̀gbọ́n ni. Àkúkọ yín ẹ̀gbọ́n ni ẹ̀dẹ̀ gbà. Tó bá ti di tiẹ̀, tó bá ti marry, kí wọ́n ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọkọ mi ní kí wọ́n lọ fẹ́. Tí wọ́n bá ti tètè lóyún báyìí, kò ti bẹ́ sọ́dọ̀ ọkọ mi, kò tún kú ìfẹ́ kó kúrò níyẹn, kó lọ sí kẹrin, kó lọ sí karùn-ún, kó wẹ́ fẹ́ 20 headache ẹ nìyẹn.
Ìwọ Ọlọ́run, ìwọ lọ́ba aláforíjì. Tó bá wá jẹ́ pé mo ní ẹ̀ṣẹ̀ kankan tí mo ṣẹ̀ tí mi ò mọ̀, ìwọ Ọlọ́run, jọ̀ọ́ wá dáríjì mi. Kó tiẹ̀ fún èmi náà kí n finú ṣoyún, kí n fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n. Wá wo ọlá bí o ṣe ń ṣe fún àwọn obìnrin tí gbogbo nǹkan wọn fi ń da, tó fi ń lọ létòlétò. Wọ́n lọ́run, wá ṣe tèmi náà, wá ṣe tèmi náà, máa dúpẹ́.
Tún mi ṣe má rí mi ní rí i pé bí àmọ́ fìtìnà tí ẹ àbí pé mi ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. After ọgbà tó mú ìyàwó ìwálé, gbogbo wa ló jọ tọwọ́ gbà á, inú mi dùn, ayọ̀ mi kún. But báwo ni ẹ ṣe máa wà ní ilé èèyàn fún good 4 years tí ò ní yé, tí ò ní pa? Ah, inú mi ò lè dùn sí i. Mo mọ nǹkan tí mo sọ náà. Báwo ni èèyàn ṣe máa wà nílé èèyàn fún odidi ọdún 4 yẹn tí ò ní bímọ? After all, gbogbo ìgbà tí n bá ti jáde síta làwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ mi pé ọmọ ọmọ mi kọ́, ọmọ ọmọ mi kọ́. Ah, inú mi ò dùn o, jọ̀ọ́ tó lọ, inú mi ò dùn.
Mummy, kí lè tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Mi ò like bẹ́ ṣe ń sọ̀rọ̀ rárá. Ẹ dúná, ṣẹ́yìn lè ṣọmọ ni àbẹ́mi lè ṣọmọ?
Àbí ìyàwó mi lè ṣọmọ? Kò sẹ́ni tó lè ṣọmọ náà mẹ́rẹ̀ẹ́ta. Àsìkò Ọlọ́run ní kẹjẹ́ ká dúró dé. Ah, wọ́n ti test àwa méjì medically, wọ́n dẹ̀ sọ pé àwa okay. Ẹ jẹ́ ká ní sùúrù náà. Ah.
Àsìkò Ọlọ́run ọba dúró de fọdún di ọdún 4. Tún mi ṣe, kí ló ń sọ yìí náà? Mọ́mọ́ kan tí wọ́n sọ fún mi nígboro. Ọ̀rẹ́ mi Ṣadé nìyẹn, tí bá dénú ilé ẹ̀, gbogbo àwọn grandchild ẹ̀ wọ́n máa tò tí ni. Tó bá débẹ̀ gbọ́n wọ́n máa bá ni. Tún mi ṣe, mo fẹ́ rí grandchild mi, inú mi ò dùn sí ẹ. Jọ torí Ọlọ́run.
Mọ́mí, ẹ má wo aago aláago ṣiṣẹ́. Ẹ má wo aago aláago ṣiṣẹ́. Why? Ọ̀rẹ́ yín lè rí grandchild ẹ̀, kò matter now. Ah, ah, ẹ wò, ẹ wò, ẹ ní mi lára rí o. Àmọ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ ti ní mi lára. Mọ́mí, ẹ ti ní mi lára.
Sórí kí má bàa ní ẹ lára, nǹkan kan wà tó máa ṣe fún mi. Wàá bá mi lọ síta, wàá lọ bá mi fẹ́yàwó alálùbáríkà wọnú ilé yìí, tó jẹ́ pé gbogbo ẹsẹ̀ ẹ̀ báyìí, gbogbo ara ẹ̀ báyìí ó kún fọ́mọ ni. Wàá bá mi fẹ́ wọnú ilé yìí, àwọn máa bímọ fún mi, inú mi á dùn, ayọ̀ mi á kúnlé lórí. Òótọ́ mo sọ fún ẹ yẹn.
Kí lẹ wí? Kí ni mo gbọ́ tẹ wí? Mo fi tayọ̀tayọ̀ sọ fún yín pé mi ò lè fẹ́yàwó mi. Kò possible èmi fẹ́yàwó mi. Kí ló tẹ̀tẹ̀ ń ro pé mo lè fẹ́yàwó mi? Èmi, ẹ gbàgbé ẹ o.
Tó mi ṣe mọ̀ pé ò lè ṣe bẹ́ẹ̀, wàá fẹ́yàwó mi.
Ẹ bá mi, mi ò lè fẹ́ mi.
Mo ní wàá fẹ́.
Mọ́mí, mi ò lè fẹ́ mi.
Mo ní wàá fẹ́yàwó mi.
Mi ò fẹ́ tí ẹ lọ mú wá, kẹ wá mú mi, kẹ so èmi àti ẹ kẹ so wá pọ̀, àbí kẹ tilẹ̀kùn mọ́ wa nínú yàrá, kẹ ní kí n bá dájọṣepọ̀ ni. Èmi, mọ́mí, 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 mo pè é lẹ́ẹ̀mẹ́ta, wàláhì tàláhì mi ò ní fẹ́yàwó mi.
Ó ń tanra ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún mi, ò tanra mi.
Wàláì ó ń tanra ẹ̀.
Ah, mọ́mí, wàláì mi ò tanra mi. Ẹ tutù sọ.
Tó ti fẹ́ mi.
Wàláì mi ò tanra mi. Fẹ́ ta ni fẹ́ mi? Èmi tún mi ṣe. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, mọ́mí, ẹ jọ̀ọ́ o.
Ìwọ gan kò jọ o, kò jọ o, kò tún èkó lóyún ọrùn mi. Mo fẹ́ ọmọ ọmọ mi, mo fẹ́ rí ọmọ ọmọ mi, mi lè dúró lásán. Enough is enough. Ẹ ǹlẹ́ ń bí o. Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ ǹlẹ́, èwo la torí gbọ́ o?
Ẹ máa rí nǹkan gbọ́, torí mi ń lọ ni mo ní kí n yà lọ́dọ̀ ẹ̀, kí n ṣàlàyé ọ̀rọ̀ ayé ẹ̀ fún ẹ. Tí ẹ dúró ná, ṣé babaláwo ló pera ẹ̀ ṣá? Òkúkú mọ̀ ju pé kó yàwó níyàwó wá ṣe nǹkan bí, kó o dẹ̀ grab ìyàwó níyàwó kó o fẹ́. Nǹkan tó bẹ́ẹ̀ mi náà wá sí ìbàyí nìyẹn. Mo wá ṣe nǹkan bí ló mú mi tí mo fi bí kan fún ẹ. Nǹkan tí mo tún bí fún ẹ yẹn, ọdún 4 rèé tó ti níyàwó, kò yé kò pa. Èmi nìkan ni mò ń jálaba sọ́tún tí mò ń jálaba sósì pé kó lè bímọ. Ìwọ kò jókòó tẹ̀tẹ̀rẹ̀ kò ń wò. Ah, ìwọ bàbá yìí, wàhálà wà lọ́rọ̀ ẹ o, wàhálà wà lọ́rọ̀ tí orí tí bá dé padà wá síbi tó bá wà kan ṣe sí. Ah, ìwọ náà mọ̀ mi o, ó mọ̀ mi o, máa dágbó bí kò dán mi ní anything láti dàbí ìgbà ìlú. Ìwọ oníranù ni.
Wá ní òyì ṣe rédíò, ṣe rédíò ní ọ tí ó sọ̀rọ̀ tí ò ní gbèsè. Tí ìbá wa jẹ́ pé inú tiẹ̀ bu òórùn ṣá, ọ̀fọ́ fún o sì gbé mu. Ṣé mi lọ́lọ́run ti ń sọmọ? Èmi ní ń sọmọ. Ọwọ́ á wù ọ́, ọwọ́ á fẹ́ wá bú mi mẹ́ẹ̀dẹ̀ mi ní kò jọ mí lójú. Ìṣe rẹ ni látànà kò ṣẹ̀ṣẹ̀ ẹni téèyàn bá mọ̀ lóru kì í tó gbéná wojú ẹ̀ lọ́sàn-án.
Gbẹ̀nẹ̀ sọ́run, àtùpà ní ẹ́, àtùpà ní ẹ́ tó rí di ara ẹ. Mo jẹ́ kí n sọ fún ẹ, tó bá wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọ mi, kọ́mọ mi fúnyàwó ẹ̀ lóyún, torí mo mọ̀ pé ọmọ mi ò kì í ṣàgọ́, ó pé lára. Èmi pẹ̀lú ẹ gbàdúgbàdú àjọ gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọ ẹ, jẹ́ kó bímọ.
Eyín èmi o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Jẹ́ kó bímọ.
Ó ṣé.
Ẹ jẹ́ kó bímọ, ìyàwó níyàwó ló mọ̀ gbà. Ájò ni mo wá ṣe ibi tó gbà mí mọ́ra. Ọmọ ti já, ojú mi ti là.
Ọ̀pọ̀lọpọ̀ ìwọ náà mọ̀ fẹ́ gbà mọ́ bọ́ sọ̀rọ̀ ó ṣe gbọ́. Orí nǹkan ń ra dáadáa. Yẹyẹyẹyẹyẹ bímọ, yẹyẹyẹyẹ bímọ. Ṣé ọ̀dà.
Àná mi o. Ẹ rọra, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ máa wulẹ̀ o. Ẹ pẹ̀lẹ́, jókòó.
Mi ò bá ti jókòó wá. Bẹ́ẹ̀ ni mi bá ti jókòó wá. Kí ló dé tí èmi ń pa àṣẹ tí ìwọ ṣe àyà gbangba tó sọ pé owó dúró ti àbúrò ẹ lẹ́yìn pé àṣẹ tí mo pa ẹ kò ṣeé ṣe? Kí ló dé? Mo ní kí àbúrò ẹ kúrò nínú ilé mi, kó kúrò lé ọmọ mi. Mi fẹ́ rí àbúrò ẹ nílé ọmọ mi o, torí pé ẹni tí ò bá ti bímọ nílé ọkọ ẹ, kò sí nǹkan míì tó fẹ́ ṣe bẹ́ẹ̀ ju pé kó kẹ́rù ẹ̀ kó jáde.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe bóbìnrin lẹ́yìn náà.
Obìnrin ilẹ̀ yìí ló ṣe máa kúrò nílé ọkọ ẹ̀ torí pé kò bímọ. Irú ẹjọ́ wo náà lẹ̀ ń dá yẹn? Obìnrin ni, obìnrin ni yín, ẹ ṣe sùúrù.
Ẹgbẹ́ mi sọ́jà rẹ, obìnrin lèmi níbí báwo? Obìnrin ni mí lóòótọ́ bẹ̀ mo bímọ nílé ọkọ mi, mo ṣàbíyamọ rẹpẹtẹ nílé ọkọ mi. Ẹ obìnrin tí ìbá ti ṣàbíyamọ nílé ọkọ ẹ̀, dandandandan ni kó jáde, kó kẹrù ẹ̀ kó jáde. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, wọ́n ní ìwọ ni àbúrò màmá ẹ̀, wọ́n ló dúró fún mi gẹ́gẹ́ bí ìyá, òun ló jẹ́ kí n wá. Wá bá mi sọ fún kó kó ẹrù orí burúkú tó kó wá sílé ọmọ mi, kó kó jáde, kó jẹ́ kí àwọn ọmọ alálùbáríkà, ọmọ gidi tó máa bímọ fọ́mọ mi, torí mo ti ń dàgbà, mo dẹ̀ fẹ́ rí àwọn ọmọ ọmọ mi, mo fẹ́ rí ọmọ mi. Ẹni kó kẹrù ẹ̀ kó jáde nínú ilé ọmọ mi, káwọn èèyàn gidi kó wọlé.
Ẹ kì í ṣe Ọlọ́run náà. Ọlọ́run ló ń ṣọmọ, kò ṣáà ṣóun ló máa ṣọmọ fún rẹ̀. Àbí nítorí púpọ̀ tí ẹ̀ ní dìlé díẹ̀ náà ni gbogbo wàhálà ìwà dé báyìí. Ẹ ṣe sùúrù fún o.
Delay díẹ̀, delay ọdún kìíní, kejì, kẹta, kẹrin, delay 4, ọdún 4 ni delay díẹ̀. Tó bá ti ṣe orí burúkú tán, tẹ́ ti tó ti ṣòṣì, tó ti gbogbo inú tó ti fi ṣẹ́yún tán, wọ́n wá jókòó, wọ́n wá dẹ̀bì tí àyàkalẹ̀ síbì kan, wọ́n láwọn ò fẹ́ kúrò bẹ́ẹ̀ mọ́. Jẹ́ kí àbúrò ẹ̀ kó kúrò lé ọmọ mi. Tí ò bá kúrò lé ọmọ mi, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Èmi ni mo sọ fún ẹ, torí pé ẹ jókòó síbẹ̀ sí ìgbà tó ń ṣorí burúkú tó ń ṣẹ́yún kiri kò ń gbà yẹn.
Kí ló wáá lè tó yìí? Ah ah. Ọlọ́run ṣáà lọ làwọn ilé ìbá àná rèé àbúṣe owó ná. Ilé embarrassment ló gan ilé sí. Wọn wá padà wọn ní bọ́ọ̀sì wọn máa bọ́ gba ìlú ṣì tó ṣì ẹ̀ pàtó kí ṣe fẹ́ fún fẹ́ fún.
Sweetheart, o mọ nǹkan tó dùn mọ́ mi inú jù nísìn tó ṣe fún mi.
Kí ni ẹ?
Òun ni mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà fún mi. Inú mi máa ń dùn every time ni because mo ti wò pé mo máa fi ṣakọ sí everybody.
Honestly, mi ò lè káyé ìgbà tó ti dúpẹ́ mọ́tò yìí. Ó ti dúpẹ́ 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 dúpẹ́. Tí bá fún ẹ nílé, kí ló fẹ́ ṣe?
Ah, ẹ máa dúpẹ́ náà ni. Máa dúpẹ́.
Ah, you see, sori, wọ́n ní tílé bá dùn tó ń dán tí gbogbo ẹ̀ ń lọ, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìyàwó. Gbé mọ́tò ẹ sí gbòòrò, fi paint town red.
You know.
Ṣé anything tó bá wù ẹ́, èmi ni mo fún ọkọ ẹ ló fún ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
You see, ẹlòmíì máa fẹ́ yàwó, orí burúkú wa bá. Ẹlòmíì máa fẹ́ yàwó, oríire máa bá. Èmi dúpẹ́ pé mo fẹ́ wọlé, oríire dẹ̀ bá mi. Ọlọ́run ò ṣe ẹlẹ́lẹ́sẹ̀ kan fọ́ tó ń fọjọ́. Ẹlòmíì á wọlé, gbogbo nǹkan á dàrú. So ìràwọ̀ èmi àti ẹ ó bára wa mu, ó dẹ̀ di dandan kó jẹ àǹfààní ẹ̀, kó jèrè ẹ̀.
Yes, so my baby.
Ìyẹn ló ń jẹ ó tí wàá rí nǹkan kan. Come in, who's it? Ah, Tinúkẹ́.
Yes, sir. Ẹ káàsán, sir.
How are you?
Fine, fine.
Compassion.
Otondo kọ́pà.
Sister mi.
Ah, kújọ́ mẹ́ta.
Ẹ kújọ́ fọ́. Ẹ káàsán, sir.
Sure, okay.
Fine, fine.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Báwo gbogbo ẹ̀?
Ah.
Compassion. Jọ. Níbo ló ti wá ń dábọ̀ báyìí?
Ẹ wo, láti north náà ni mo ti ń bọ̀ báyìí.
North. Má sọ fún mi pé ó ti délé o.
Ilé kẹ̀. Ẹ rí gbogbo luggage tí mo kó dání ni.
Ẹ but ṣé o ti pe sister mi ṣá?
Ẹ̀yin náà mọ̀ pé mummy wọ́n máa ń fihàn láwọn problem kan tó yẹ kó máa fihàn. Ẹ wo, mi ìgbálẹ̀.
Ẹ meaning?
Ah, ṣé ẹ máa bí mílẹ̀ kí wọ́n ṣe nílé mi?
Actually mi sọ pé o lè wá sí bí, but ó yẹ kó lè pè mí now.
Kí n pè pé mo ń bọ̀ lé mi?
Ó yẹ kó mọ̀ pé èmi náà ti marry now and anything tí bá máa ṣe mo láti sọ fọ́kọ mi before kó tó wá.
Ṣé uncle?
Yeah.
Uncle lè bínú.
Well, at this point, màá come in. Lóòótọ́ mi ò lè bínú. I mean, ilé ni ilé ẹ̀. You see, but ó yẹ kó pe ẹ̀gbọ́n ẹ̀ lóòótọ́ pé, ah, sister mi o, mo ti ń bọ̀ o, ọ̀dọ̀ yín dẹ̀ ni mò ń bọ̀. Kò sí nǹkan tó wrong níbẹ̀. Ilé ni ilé ẹ̀ o. No, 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 you can come in anytime. Imagine kó wá, ò bá mi lé, ò bẹ́gbọ́n ẹ̀ náà lé. Ah, tó dẹ̀ ń bọ̀ látòdìdí náà ti mẹ́yìn, òrùn á pa. Anyway, òrùn náà tà tẹ̀ tí mú ẹ lára báyìí.
Uncle, tòun kéré. Táwọn Boko Haram igan ló wá ga jù. Ẹ gbọ́n pa bomb blast tó ṣẹlẹ̀ ní last week ni. Àwọn Boko Haram ló ju bọ́ǹbù lẹ̀, kódà ọ̀rẹ́ mi mẹ́ta ló kù sí.
Ee, Ọlọ́run má máa jẹ́ àrírú ẹ̀ mọ́ o.
Olókè mi máa sábọ̀ nílé.
Kọ́ tiẹ̀ wá kọ́kọ́ lọ rest, kò tiẹ̀ ṣọ́ra kó fẹ́ sí yàrá tó lọ.
Ah, ẹ ṣíṣan ẹ̀ wọ́n important torí gbogbo àmì báyìí.
Pẹ̀lẹ́.
Ah, ẹ ṣé gan, uncle. Ah,
Sódà mò ń bọ̀.
Okay then.
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Boko Haram. Sọ fún mi wá.
No.
Come on.
Why tó ṣe jẹ́ pé everything ló máa fẹ́ gbọ́?
Of course. Ah, ìyàwó mi ní láti sọ everything fún mi, kí ló mean? Ó yá, sọ fún mi, come on.
No.
Oh yeah.
I don't want to tell you.
Ha, ìfẹ́ rẹ̀, báwo ni ìbá ṣe jẹ́ kó jẹ́ èmi ni? Irú ìfẹ́ tí mò ń tọrọ rèé.
Ah.
I go love o.
Àbí o.
Èyí wù mí pọ̀.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé Fẹ́mi àtọkọ mi náà ló sọ pé ó wù ẹ́? Má jẹ́ kó wù ẹ́ o, nítorí mi àtọkọ mi ti wà tipẹ́.
Ah, ó wà romantic ni sister mi. Èyí tẹ́ ń ṣe gangan gangan ló ń wúyàn lórí. Ah, ẹ kú iṣẹ́ Olúwa.
Ó jẹ́ kó hùn lágbára Ọlọ́run, Ọlọ́run á fún ẹ ní tiẹ̀ náà.
Àmín o, àmín.
Inú ẹ máa dùn pẹ̀lú tó máa bẹ̀ kalẹ̀.
Àmín, mo bẹ́ẹ̀ ṣàmì. Ah, níbo ló dà?
Mo fi sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi ní ìsàlẹ̀ ń bẹ̀ yẹn.
Ṣé kò ṣe pé ó máa pẹ́ dé ṣá?
Ọ̀ọ̀, ẹ mọ̀ pé mi kì í pẹ́ ń tà.
Ah, má pẹ́ o, torí wọn kì í pẹ́ ti géètì bí báyìí o.
Okay.
Then apart from that, àǹtí mi pè mí. Wọ́n dẹ̀ sọ pé o ò pe àwọn látijọ́ kó dá o.
Ẹ wo, ṣe rí tí mọ́mísì yẹn, wàhálà wọn máa ń pọ̀. Àwọn ò kì í jẹ oúnjẹ pẹ́pẹ́ bíi kan ṣáà ti gúnyán. Èmi ò dẹ̀ lápá tó fi ń gúnyán. So ọ̀dọ̀ tí wọ́n yẹn, má máa rò ó.
Well, má try. Yeah, yọjú sí wọn ni.
Ìyẹn ò ṣèyàn ṣáà, make sure pé yà ń bẹ̀ sí. Tó bá dé yà ń bẹ̀, make sure pé pè wọ́n tó bá ti dé.
Mo ti gbọ́, mo ti gbọ́, má try, má try.
Ẹ you know, má try ìyá bó ṣe sọ yẹn. Okay. All right then.
Ẹ ṣáà rọra. Mi ò fi yín lẹ̀ o.
Ṣé báwọn tiẹ̀ náà ni ìwọ náà wà lọ jẹ́jẹ́ kí màá.
Ọ̀dọ̀ ẹ̀ mi mo lọ.
Àbí náà.
My baby, that's my baby.
Eh, you pretty baby, right? Eh. Ah, ìyàwó mi ò gbà mọ́.
Ah, mo lè
Mi ò mọ̀ nǹkan tó kù táwọn obìnrin tó wà ń ta lè fi ṣe fún mi.
Ọlọ́run.
Mi ò mọ̀.
Àtinúkẹ́, o dé láti youth corps ẹ̀, o lọ jókòó sọ́dọ̀ àbúrò mi. Jọ nítorí Ọlọ́run, kí ni reason tó ṣe jẹ́ pé ọ̀dọ̀ tiẹ̀ gbogbo ló lọ jókòó sí náà?
But mom, kò sí big deal ńbẹ̀ náà. Èmi kàn wò pé kí n lọ dúró tì wọ́n, and ọ̀nà kan ló máa ń gbélé, kò sí nǹkan pẹ̀lú wọn lé. So kò sí wọn, ṣé ó ní wàhálà kankan nínú ni?
Ìwọ young woman, ò tí ì marry, wá lọ jókòó sílé ẹ tó ti marry, tó ti lọ́kọ. Ẹ dúró ná, tí àwọn ọ̀rẹ́ ẹ̀ bá wá ẹ wá, ó máa lọ́rẹ̀ẹ́ obìnrin, gbogbo wọn á máa wọṣọ oríṣiríṣi, àwọn aṣọ burúkú, wọn á máa wá ẹ wálé. Then àwọn ọkùnrin, ó níyọ̀ ọ̀rẹ́ náà, wọ́n á wá ẹ wá síbẹ̀ náà. Ẹ tó ti wà married, báwo ló ṣe máa ká irú àwọn èèyàn jákujàku bẹ́ẹ̀ lọ sínú ilé married woman?
But mo ti ẹ trust me, mi ò ń kọ́ rẹ̀, ẹ̀yin náà mọ̀. Èmi tí mo lọ ti di Èkó lọ sí odidi Kaduna lọ serve níbẹ̀, tí ẹ̀dẹ̀ gbọ́ ní problem pa mi. So definitely you can trust me na nothing will happen. And again, ọ̀dọ̀ wọn wà peaceful. Kò sí wàhálà, kò sí kíní bẹ̀ jàre. Mo like ibẹ̀.
Ah, ibi yìí ò peaceful.
No, mi ò sọ bẹ́ẹ̀ o.
But the only thing tí mo kàn ń béèrè, tí mo ń bẹ̀bẹ̀ fún lọ́dọ̀ ẹ̀ ni wípé ibi tó wà yẹn, mi ò fẹ́ gbọ́ any negative thing nípa ẹ̀. Èmi ò dẹ̀ ní fẹ́ kí èèyàn kọ́ wá fẹjọ́ ẹ̀ sùn.
Yes, ma'am.
Oníranù ẹ̀, mo mọ problem ẹ̀. Ọ̀lẹ ló ń ṣe ẹ̀. Tí wàá lọ́lẹ̀ yẹn o lẹ́yìn o kó tó lọ, máa make sure kó sóúnjẹ fún mi. Wọnú kitchen. Yeah. Wọ inú kitchen kó lọ gúnyán fún mi. Wọ́n ni mo fẹ́ jẹ.
Iyán. Ah. Mo ń fẹ́ wo ara bàtà tá à ń sọ náà nìyẹn, ẹ máa fún lóye wà láṣẹ. Tá à ń sọ nìyẹn.
Ṣó ti ní pọ̀lẹ́ ló ń ṣe ẹ̀? Kò gúnyán sí òun mú òun ṣe yàrá àkọ́tọ́ fún yàn kan ṣoṣo. Báyìí fẹ́ wọnú kitchen kó lọ gúnyán fún mi jàre.
Èmi ò mọ yán gún o.
Ó máa Ṣáà lọ gún, bó bá ṣe wẹ̀ ní kó gún, anyhow tó bá gún máa jẹ.
Mo mọ yán gún o.
Wà á jáde ó tí wọ́n kò ó tẹ̀ mí lọ. Báwo ni?
Dáadáa ni.
Ìyàwó mi ńkọ́?
Madam ti jáde.
Oh, ok. Ẹ Tinúkẹ́ ńkọ́?
Tinúkẹ́? Ah, ó wà lókè.
All right.
Ọ̀gá, ẹ wò ó, Ẹjọ́ kúkà ni mo fẹ́ fi sùn yín. Oúnjẹ tí kúkà ń fún Suzy ajá ó pọ̀ ju tèmi lọ. Jẹ́ wípé èmi ènìyàn ni mí. Oúnjẹ tó ń fún ẹ̀nà oko á pọ̀ ju tèèyàn, ṣùgbọ́n mi ò bínú o, mo kàn ní kí n sọ fún yín ni.
Egun.
Sà.
Ìsọtíwọ náà sọ̀rọ̀ yóò sọ nísọ ẹranko. Bẹ́ẹ̀ ẹranko ṣe máa ń ṣe ló ń ṣe. Bọ̀ máa bá Suzy sọ̀rọ̀, á fi kún oúnjẹ. Ṣó ti tán? Ṣó tán?
Ẹ ṣe, ẹ ṣeun ọ̀gá. Ẹ ṣé ẹ gbàgbé tí.
Ẹ kúlé o.
Ah, uncle, ẹ káàbọ̀ sir.
Ah, báwo ni?
Yes sir, ẹ yá sir.
Jesus! Yeah. Jesus. Ó yá, mú aṣọ yẹn sísìn, mú tọ́ ẹ.
Okay. Mo ti mú.
Ó ti mú.
Mo ti mú.
Wá! Kí ló fa nonsense yẹn? Kí ló fà yẹn?
No, mo ní kí wá kí n ká.
Shut up! Oh, orun táwọn jáde wá bá mi. O lè mú wọn jẹ́ kó jábọ́ lára ẹ. Níwọ̀! Ah! Àbúrò ìyàwó mi. Are you stupid? Irú ọkùnrin wo ló pè mí náà? Irú ọkùnrin wo ló pè mí? Oh, I see. Mo ṣe understand ẹni. Look, láyéláyé ẹ, láyéláyé ẹ, má dánwó ẹ̀ wò mọ́. Okay? Ṣùgbọ́n mi ẹ̀. Come on, get out! Owó ṣe rí. Ṣètò jẹ́ pé fine tó ti ìyàwó mi. Rubbish! Rubbish! Ṣùgbọ́n ilé ìtura náà. I saw it live. Okay, tí bá ti sign ilé, okay, wàá scan ẹ̀ sí wọn. Ó bá scan ilé sí wọn tán, dẹ̀ wọ́n aṣọ à complete letter tí mo ní kó type ẹ̀. Letter tó ń type yẹn, hard copy ló máa mú lọ fún wọn. Ẹ bá fẹ́ ọkàn sínú file tó wa.
Okay. So kí n fi kan sínú file wa, kí n dẹ̀ fún wọn ní ẹyọ kan.
Yeah, ẹ fẹ́ ọkàn sínú file tiwa because àwọn náà gbọ́dọ̀ ní copy. Okay? A máa pẹ́ close lé ní o. Ẹ̀yà kó yà tètè pé Ibrahim bó máa pẹ́ dé. Ṣé ẹ ti gbọ́?
Aha, aha, aha. Ọ̀rẹ́ mi ìparọ́ fún secretary yìí, ọmọ mi ìparọ́ ọlọ́pàá kàn gbójú bẹ̀.
Ah, gbójú gbójú. Ah, girl yìí, ó love boyfriend ẹ bàjẹ́.
Ṣé fi boyfriend ẹ lé àní kò máa ń ká ìjẹ lára tí máa ti wá sọ́fíìsì. Ṣé wọ́n mọ boyfriend ẹ?
Ah, ó máa sọ̀rọ̀ ẹ̀ fún mi. Tó bá ti di 4:35, ọ̀gá ẹ jọ̀ọ́, mo fẹ́ máa padà lọ torí Ibrahim.
Ẹ já fọ̀rọ̀ ẹ lẹ̀.
Yeah, pàdé mi, nǹkan kan ń ṣẹlẹ̀ tí mo láti fi tó ẹ létí o. Mi ò ní parọ́ fún ẹ. Ó ń ṣe mí kàyéfì àfi bí ìgbà tí mo rí rí. In fact, mi ò rí rí, mo máa ń gbọ́ ni. Ah, ṣo mọ̀ pé àbúrò Yẹmi tó dé láti youth camp NYSC tó lọ, ọ̀dọ̀ wa ló dé sí.
Yàrá mo ti rí ilẹ̀ rẹ̀.
Ṣo mọ̀ pé ọmọ yẹn ń try láti seduce mi ṣá? Ọlọ́run, bí kí n kọjá láàrin ilé kó wink. Màá ṣe bí n pé mo rí bí ìgbà tó yóò dùn dùn àbí kankan. Níjọ́ kan tí ẹ wà mo bèrè pé kí ló ṣe lójú. Ah, ó ní kò sí nǹkan kan tó ṣojú òun. Ah, tó bá rí voice tó fi sọ̀rọ̀ nínú ilé, kò wọ aṣọ tó bu ara mọ́. Èyí tó wá ṣe tó jẹ́ bàbá ń bá rí bẹ́ẹ̀ tí mo wò pé yes, I need to address this issue. Mo dé láti ibi iṣẹ́ lánàá, òun ni mo pàdé. You understand? Bí mo ṣe pàdé lọ́sàn-án gangan tó wà lóró. Ṣé wọn pé mo ṣílẹ̀kùn tó mú lórí pé mi ní báyìí, ó tún tó wọ̀ yẹn fún mi.
Irọ́ ni.
Ọlọ́run.
Orí tán.
Everything mo rí life ni. Ó dé wà bọ́sítì. Ah! Mo ní èṣù lélẹ̀. Ṣé mo pé tí ìbá wà careful, I'll be tempted. Tí ó bá ṣe pé látìgbà tí mo ti marry, mo ti sọ bye bye to játijàti, bye bye to rédèrèdè ni. Ah, máa kí ọmọ yẹn mọ́lẹ̀. Mo pariwo ni pé Jesus, I'm telling you, ó tóbi gan ni. Mo wá wò pé ah, owó tí ọmọdé yìí ń bá bọ̀, èmi á fẹjọ́ ẹ̀sùn ẹ̀gbọ́n ẹ̀ o.
No go area ni.
Yes. Bóyá ká wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan fi ṣàdákà lè jáde kúrò nílé yẹn because èṣù lélẹ̀.
Ṣé o mọ̀ pé tó bá fẹjọ́ ẹ̀sùn ẹ̀gbọ́n ẹ̀, ó ti ń dájà lé láàrin ẹbí nìyẹn. O get, ọkùnrin ni wọn ò nídìí gbogbo yẹn. Àbí o get kí mo ń jà láti sọ?
Orí sọ o, ṣé o mọ̀ pé mi ò rò débẹ̀ ṣá?
O ti ń dájà lẹ́ni, ìjà yẹn máa le gan. Má ṣe yẹn. Ọgbọ́n wà tá máa ń dá sí nǹkan bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ kí mi gbé súnmọ́.
Lẹ́kùn.
Dé o, yóò bí assist yín o.
Ẹkùn.
Oore lèmi fẹ́ ṣe wọ́.
Oore kí ni? Oore kí ni?
Mo ti fẹ́ assist ẹ olóyún.
Bẹ́ẹ̀ ni assistance ó dà, mò ń gbọ́.
Ok, mi assist báyìí.
Ó yá, mo gbọ́ ẹ, mo gbọ́ ẹ, mo gbọ́ ẹ, mo gbọ́ ẹ kan.
Sórí tí mo bá gbé súnmọ́, tí mo bá sọ̀rọ̀ fẹ́ ẹ, problem tí mo rí pé ó fẹ́ ní ní ojú pé bóyá kò ní boyfriend, kò yẹ bẹ́ẹ̀. O mọ̀ pé tó bá ti wọ́n rí ìwà àti ẹ̀gbọ́n ẹ̀ tẹ̀jọ́ ń ṣe kùrùkẹrẹ, o mọ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin méjì ẹ máa ń gùdù nù kùrùkẹrẹ yẹn, kẹ́ máa lé ayé kiri inú ilé. Ọmọ yẹn, mo attempt ọmọ yẹn náà, ó ti yẹ. Tí mo bá gbé súnmọ́, tí mo bá sọ̀rọ̀ ìfẹ́, ó yẹ á ti wò pé òkè ọ̀rẹ́ ọkọ mi lélẹ́yìí, ìwọ ti dè ìwọ fóun, kò ní ìsúnmọ́ ẹ mọ́. Èmi á lè tọ́jú ọmọ yẹn gan yẹn mọ́.
Honestly, ká tẹ̀ fi eré lẹ̀, o ní point o. Honestly, o ní point. Èmi ò mind. Ah, bóyá tí wọ́n bá wù kẹ́ á Fèmí lẹ̀, kí èṣù má lọ lò ó.
Fún mi nọ́mbà ẹ̀, ṣé kò sí nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀?
Ah, why not? Mo ní nọ́mbà yẹn.
Ẹ fún mi nìyẹn.
Tó bá mélèé kò ní kó tún má continue.
Àfìyẹn lẹ̀, àá kó tó má rí rárá, àmọ́ tó tó pa náà.
Èmi mo ti filẹ̀ láti ìgbà tí mo ti má rí.
Ṣé kí n má tàn ẹ́? Wàhálà ìkọ̀kọ̀ náà lèmi àti ẹ̀. Àkí ló ń sọ yìí? Ẹ ṣé tí wọ́n bá dọ̀rùn ṣoṣù ọ̀hún pé wà rọrùn wọ̀ ni?
Ó ṣùọ̀ fún mi bàjẹ́.
Ìwà rọrùn wọ̀.
Ìjọba àrùn ṣùọ̀ fún mi bàjẹ́.
Ah, gbàgbé bó ṣe ń lọ, ò lè rọrùn wọ̀. Ikọ́ náà ní gbá ìwọ tí wà ẹ̀gán bá dìjì tútù pàkì lọ.
Èmi.
Ọlọ́run.
Uncle Bayo.
Ah, báwo ni Tinúkẹ́?
Mo wà okay.
Ṣé wàá pa?
Ẹ káàsán.
Ṣé wàá pa? No, jókòó sórí bed.
No, I'm okay, I'm okay, yeah. Mo ṣe gbọ́kọ̀ yín ṣe ni ẹ̀rù bá mi, urgent call. Ẹni ká pàdé lóòótọ́ tó tún wá jẹ́lé. Ṣé kò sí wàhálà ṣá?
Actually, òótọ́ èmi ní kí o wá pàdé mi lóòótọ́. Ìdí àti túmọ̀ rẹ̀ ju pé mo kò wá relax sí báyìí ni, ṣo get. Mo mọ̀ pé time tí màá fi padà sílẹ̀ yẹn, ó dà pé ó sì jìnnà díẹ̀. Mo ṣe ní kó kúkú wá pàdé mi bí a lè sọ nǹkan tí a fẹ́ sọ once and for all. O get, ìdí nìyẹn. Sórí nǹkan tí mo dẹ̀ fẹ́ rí ẹ fún kò ń ṣe nǹkan tó le, kò dẹ̀ ń ṣe nǹkan tí à ń fi sí abẹ́ ahọ́n sọ. Okay. The last time tí mo wá sí ọ̀dọ̀ yín, mo sọ ọ̀rọ̀ yẹn fún ọkọ sister ẹ̀. Òun jẹ́ kó yé mi pé òun ò fẹ́ wọ́ra òun, in which tó dẹ̀ normal, ó ti yẹ, òótọ́ dẹ̀ ló sọ. Àmọ́ mo mọ̀ pé ẹni bá yára lògùn gbé, ó ti yẹ, mo wá fẹ́ fi ṣe ẹni yára lògùn gbé. Ó ti yẹ kó má lọ di pé kíní kan tó máa sọ later, ó máa sọ pé, "But Uncle Bayo ti late." Ó ti yẹ bẹ́ẹ̀. Sórí bí wọ́n ṣe wà yìí, o lọ school, o kàwé. Bó tilẹ̀ jẹ́ pé but o ò tí kà dé level tí àwa yìí kàwé dé, ó ti yẹ, o sì bẹ̀rẹ̀ life ni. O get nǹkan tí mò ń try láti sọ. Ó ti yẹ. Bó ṣe wá rọra kàwé kékeré yẹn, wọn kò ṣe serve tán ni, tó dẹ̀ tí ríṣẹ́. Irú àwa yìí, àwa wà ní position láti ṣe, láti bá ẹ wọ́ṣẹ́ jáde lọ́nà tó pọ̀ gan. So tí irú àwa yìí tá bá kọ́ ní ìfẹ́ sí irú ẹ, o mọ̀ pé advantage ló jẹ́ fún ẹ. Á dàbí ẹni pé o jẹ pool ni, kí èèyàn jẹ tẹ́tẹ́. O get nǹkan tí mò ń try láti sọ. Wàá ṣe ọmọ Àtinúkẹ́. Sórí àwọn nǹkan kan wà tí mo fẹ́ kó understand nílé ayé. Sórí give and take nílé ayé. Ó ti yẹ, tí o bá fẹ́ irú èmi tí a ṣe wedding, àwọn o tún lókìkí kan sí nìyẹn. Àwọn èèyàn tó fi mú ẹ sí nìyẹn because ilé nìyàn làwa. Mi ṣé kí n má parọ́ fún ẹ, o beautiful. Mo dẹ̀ fẹ́ fi ẹ ṣàyà. O rí pé wà òkè bẹ́ẹ̀. Súnmọ́ baby ẹ náà.
Ok, lọ́rọ̀ kan ṣá. Ẹ fi style toast mi.
Má ṣe mistake mi, fi style toast ẹ. Mò ń sọ fún ẹ ni. Ó ti yẹ, ó jẹ́ pool ni. Tẹ́tẹ́ ni ó ń pe irú ẹ.
Ok. Báyọ̀, òpònú gan. Òpònú. Inú ẹ pọ̀. O ò rí ògùn lọ sí láti fi step ẹ̀ down. Ṣé ó yá wẹ̀rẹ̀ ni? Ṣé orí ẹ̀ burú ni? Oh, ó wò mí títí láti òkè délẹ̀. Òun sọ fún mi pé ẹ ìwà lọ sí o, ìwà fò jáde o. Tó bá wọ kọ́kọ́ jáde, kí ló kàn mí bẹ́ẹ̀? Now, tó pàwọn ẹ̀gbọ́n mi ti gbà ẹ́ síbi iṣẹ́, ẹ ti jọ ń ṣiṣẹ́, wọ́n ti fi ẹ́ sí the table. O ti wá kàrámọ́ ààrẹ, o wá jókòó, òun wá ń pe irú èmi yìí. Mi sí hotel. Tell me, èló gan-an ló wà ní account ẹ̀ tó ń toast irú èmi? Look at me. Wò mí dára láti orí dé kanu ẹsẹ̀. Wo irun orí mi. Jọ, irun yìí ó rà ẹ̀ pa. Ṣé mo fẹ́ fún ẹ last warning? Jẹ́ kí lè jẹ́ the first and the last fún ẹ tí wọ́n bá mi try rubbish yìí. Ṣó ti gbọ́? Mo nǹkan kékeré ló ń ṣe náà, so má ṣe rẹ̀ mọ́. Ń gbọ́? Má try ẹ̀ mọ́. Ṣó ti gbọ́?
Èmi Bẹ́yú Be you pumping? Ah.
Ó lọ́rọ̀. Okay.
Wow.
Ẹ ní nǹkan sọ. Mo ń gbọ́ o.
Mo try. Èmi ló ń sọ púpọ̀ lè lù mí. Kò sí wàhálà. Máa jẹ́ kó mọ̀ pé ẹran tó fà tó jà nínú mọ̀. Ah, èmi máa lọ bó ṣe máa ń lọ yẹn. O get. Máa jọ ẹ lójú.
Ọ̀dẹ̀ ni ẹ́. Èmi ló fẹ́ máa halẹ̀ mọ́. Èmi ló ń halẹ̀ mọ́. Ṣé bó ṣe wà mo lè lu ẹ? Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ṣé tó bá bù ẹ́?
Ó lè lu èmi.
Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n kọ́ bù ẹ̀ tán. Wọ́n tún wá bù ẹ̀ so. Màá pa gbogbo wá fún mi ṣògùn owó. Ṣùgbọ́n tó torí tó ń jẹ́ lójú náà yìí. Gbogbo ẹni máa fọ́ dànù. Wọ́n máa dá ẹ fún gbèsè tó respect. Ọmọ mi wọ́n máa ṣe é fún ẹ. Ẹ wá gbà ẹ́ ajá. Ó dà pé ọmọ mi. Má díẹ̀ mi o. Don't ever dare me. Rubbish.
Ṣé mo ta ni? Mo ta ni?
Kí ló ń ṣe ẹ́?
Ó tún mi ṣe. Ewu lẹ tún ṣe báyìí fún ẹ.
Kí ló máa ń ṣe ẹ́ nà?
Ó tún mi ṣe. Ewu lẹ tún ṣe báyìí fún ẹ.
Kí ló dé tí mi ò ní ṣe bẹ́ẹ̀?
Sísítà mi bá wà nílé ńkọ́?
Nígbà tí ó dẹ̀ wá sí ilé ńkọ́? Àhá, mo dẹ̀ ń fojú bẹ́ẹ̀ sọ, mo fi wo bẹ́ẹ̀ sọ, o ò tẹ̀ wojú mi rárá. Kí ló ń ṣe? Èmi náà dá mọ̀ náà, mo understand. Ẹ́ ṣé o bó ṣe máa mọ̀ pé Ọlọ́run ti fọwọ́ sí èmi àti ẹnìyẹn? O understand? Wo purple ló wọ̀, èmi náà wọ purple, mo wọ black, ìwọ náà wọ black.
Ẹ máa fọwọ́ kàn án.
Ṣé kọ́wọ́ mi kàn án? Ó jẹ́ kó kàn án.
Tún mi ṣe.
Yéé! Yéé! Kí ni mo gbọ́ tó pé?
Mo ní tún mi ṣe.
Tún mi ṣe, Ọlọ́run ọba máa tún ẹ ṣe. Ah, àṣé bí ọkùn ṣe wà lẹ́yìn orúkọ mi ẹ wá ń tara lórí. Yéé! Jọ tún mi pè ọmọdé yìí.
Tún mi ṣe.
Yéé! Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
A ní ká bá yín lórí ọ̀rọ̀ yẹn ni.
Bá mi lórí ọ̀rọ̀ wo?
A ní ká bá yín lórí ọ̀rọ̀ ṣe yẹn ni.
Ó dàbí pé ẹ sick ṣá. Company sack yín, ẹ wá bá mi. Kí ni kí n ṣe sí?
Àbí kẹlẹ̀ bá management sọ̀rọ̀ yẹn.
I see. Ẹ̀bẹ̀ là ń bòṣìkà àbí? Èmi ni mo bẹ̀ bá yín bá management sọ̀rọ̀ àbí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn. Ẹ jáde kẹ́ máa lọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ wo iṣẹ́ fún wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ lè bá wa bá wọn.
Iṣẹ́ náà làánú ṣe tàfi bá wọn family wa.
Ẹ jáde kẹ́ ẹ kúrò ní ọ́fíìsì mi jàre. Iṣẹ́ ilẹ̀ fi manage ẹ fi ń ṣe. Ah, mo tẹ̀ rí i pé ìwọ ready àti wá bẹ̀bẹ̀ lọ́fíìsì gan pẹ̀lú aṣọ tó wọ̀ yìí. Ẹ jáde jàre, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Kẹ́ tó wọṣọ òtútù ń gbẹ̀rù. Get out! Wọ́n wá ń bẹ̀ mí. Ah, báyọ̀ wọ́n sọ. Ṣọ́fà.
Tún mi ṣe, jọ̀ọ́ rọra fi mí lẹ̀ báyìí. Ó yẹ kó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí a máa èmi ni máa kọ́kọ́ kí ẹ kó tó kí mi, but mi ì fẹ́ kí ẹ rárá.
Ah.
O kì í ṣe kúrẹ́.
Èmi.
A ò ń ṣe kúrẹ́ rárá, ò náìsì rárá. Àtúnmí ṣe wọ. Ẹ ṣé pé ìwọ àti ọmọ tuntun kẹ́yìn ẹ ti jọ move, ẹ ti jọ ń jáde. Ah, ó wá pretend, ó wá sọ fún mi pé ó ń sì lose wọ.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? As at the time tí mò ń bá ẹ sọ̀rọ̀ ẹ, Ọlọ́run, kò sí nǹkan kan láàárín wa.
Ah, irọ́, fi ẹlẹ̀, ah, fi ẹlẹ̀, fi ẹlẹ̀.
Kò sí nǹkan kan láàárín wa náà.
Máa sọ yẹn fún mi. Ṣé o fẹ́ máa mú mi bọ̀ lọ ni? Àṣà ti gba owó.
Later nìkan ṣe padà wà láàárín wa, mi ò dẹ̀ kí n ṣe ẹran náà. Èèyàn lèmi náà, mo ní feelings náà.
Tún mi ṣe, mi lè parọ́ fún ẹ, mi láì bó ṣe ń pretend yìí. Òun pretend, ó dẹ̀ ń dùn mí gan.
Fìyẹ́lẹ̀, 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 tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí nǹkan kan láàárín wa, ó ṣe wà ń sìn ni.
Èmi náà wo náà ọmọ yẹn kẹ̀. Ó ní láti wà mẹ́ bó ṣe sọ̀rọ̀ sí mi níjọ́ tí mo kọ́kọ́ bá sọ̀rọ̀ ìfẹ́ pé mo fẹ́ fẹ́, ó dẹ̀ tí mi gidi gan. Àṣẹ àṣà àlàyé ń bẹ ń bẹ.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn, gbójú kúrò ń bẹ̀.
Kí n gbójú ń bẹ̀. Ok, kò sí wàhálà, mo fẹ́ kó mọ̀ pé abo ẹ lọ́wọ́.
Bù mí lọ́wọ́.
Tún mi ṣe, abo ẹ lọ́wọ́ big time.
Èmi tún mi ṣe wá, ṣé wọ́n ló fẹ́ kó bá mi?
Ewo ṣe fìyẹn lẹ̀.
Ìwọ ló fẹ́ kó bá mi?
Bá bu ẹ lọ́wọ́ tán, má pè mí mi ní tó bá pè mí ní dá ẹ lóhùn.
Ọlọ́run ó kéré, a ò kéré, ó lè kó bá mi.
O ò ní bẹ̀rẹ̀ Ọlọ́run o, àbúrò ìyàwó ẹ̀.
Ìgbà tó wá jáde ìyàwó mi ńkọ́, kí ni mo ṣe téèyàn kò ṣe rí? Dáhùn, ayé àwọn tó ń ṣe èyí tó wọ́ọ̀sì yẹn lọ.
Kí la gbé tá à ń gbìn gan? Kí la gbé, kí la jù? Ah!
Kò sí wàhálà.
Èmi náà pàtẹ́wọ́ fún ẹ.
Ah, tún mi ṣe mo pàtẹ́wọ́ pàtẹ́wọ́.
Mo pálẹ̀ méjì. Kí ló ń ṣe ẹ́? Ah!
Wàá jọ ẹ́ lójú o.
Ó balẹ̀ nìyẹn, kó dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ni. Má tẹ̀ yí rẹ̀ wò rárá. Ah! Èèyàn ni mí náà, ṣé ẹranko ni mí nìyí? Mo ní feelings náà. Ah! Tàbí ẹlẹ́gùn bàbá ẹni máa jó tí ò bá jùmọ̀ ẹnìkan mú ní sí ni. O dẹ̀ kúrò bẹ́ẹ̀. Ah! O lè pẹ́ láìláì. Ah ah. Nígbà wo sígbà wo? Ọlọ́run, mo promise ẹ, tí n bá pẹ́ jù, tí n bá pẹ́ jù ní bóyá bíi 6:30, 7.
Anyway, by the time tí wọ́n máa fi dé yẹn, màá ti ṣe favourite food ẹ̀ sílẹ̀.
Why? Okay.
Yeah. Àbí kí n kúkú bẹ́ẹ̀ gbé wá sọ́fíìsì so that by the time tó bá máa fi jẹ yẹn lọ́fíìsì, tó bá dẹ̀ dalẹ̀, wà á dẹ̀ tún jẹ another one.
Office. Yes, office. No, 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 no.
Sweetheart, kí ni nǹkan tó ń ṣe? Because mi ò really understand ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ, ó ń tà sí nǹkan tí wọ́n fi ń dá mi lóhùn. Mi ò understand ẹ̀. Ṣé ó wà okay ṣá?
No, ẹnu yìí ló ń fún mi problem. Sórí side bí kan bíbá yìí ó ń dùn mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, so mo kọ́kọ́ ń fi àwọn ṣe báyìí. Nígbà tí mo rí pé kò lọ, mo wá ní kí n try system yìí wò. Bóyá ó máa work.
Okay.
Nǹkan tó actually ṣẹlẹ̀. But I'll be fine. I'll be fine.
No, jẹ́ kí n sẹ́, jẹ́ kí n sẹ́.
No, no, no. O ní láti sinmi náà. Àgbà tí mo kì í ṣe baby ṣó sinmi lánàá ni. Come on, come on, come on, come on, darling, let me do. I know the hug.
I'll miss you.
I'll miss you too.
I love you, baby.
I love you too. Yeah. Go take care. Yeah.
Yeah.
Bye, darling.
Take care, ṣùgbọ́n.
Yeah.
Okay.
Yeah.
Ó dàbọ̀ ṣùgbọ́n. Tinúkẹ́.
Sister mi.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ìwà àtọkọ mi? Ṣé wà tí ẹ níjà ti tẹ́lẹ̀ ni tó fi kí ńgbà tó ń lọ?
Ṣọ́nkú.
Yeah.
Mo ti kí wọn. Mo ti kí wọn láàárọ̀ yìí before. Nígbà tó ṣe lọ sí, mo tún kí wọn.
Ó kí wọn.
Sister mi, mo kí wọn. Why tí mi ní kí wọn gbà tó ń ṣe mi?
Kó ba lè má fi kíkí pa wọ́n àbí?
Ọ̀dẹ̀.
Tinúkẹ́, ó dé láti NYSC camp ẹ̀, ó lọ dúró sọ́dọ̀ àbúrò mi. Kò bí mi nù, ṣe bí ilé àbúrò mi ilé mi náà ni. Àmọ́ òwò wa ni kò wá máa tún ní òun gbé lọ́dọ̀ àbúrò mi. Ọkọ ẹ̀ nìwọ náà tún wá fẹ́ máa fẹ́. Ah ah, abomination ni now. Bó kí ló ń ṣèyàn ọmọ ọ̀sìn náà tó ṣe wípé gbogbo nǹkan tí ò right òun lẹ́yìn fi pé òun ní normal things, abnormal things ẹ fẹ́ máa sọ di normal things. Ọ̀tọ̀ ni ọwọ́ ta ló ti rí rẹ̀? Ṣé ọkùnrin ti tọ́ ni tó wá ṣe pé ọkọ àbúrò tèmi nìwọ fẹ́ máa fẹ́, ẹjọ́ máa ṣe ọkùnrin bó ló ti ṣe irú ẹ̀? Gbà mí nà ó.
Mọ́mísí, ẹni sùúrù. Uncle ẹ̀ sọ sí ni.
No, kò sí nǹkan kan tá a fẹ́ sọ síbẹ̀ torí ọ̀rọ̀ torí tó ṣẹlẹ̀, èmi gangan ni mo pe mọ́mísí ẹ̀ tí mo sọ fún wọn. Yẹ èmi mo sọ fáǹtì mi, èmi ni mo lọ Ọ̀yọ́ tí mo tọ̀yọ́ bọ̀, mo tí mo dẹ̀ rí ni mò ń sọ. Ó ní ìdẹ̀.
Mọ́mísí, ṣé kẹ́yìn gbọ́ lẹ́nu ẹ̀yẹ kó tó wà gbàgbọ́? Ṣé kẹ́yìn máa gbọ́ lẹ́nu àwọn àgbà yàrá dáadáa, àgbà òṣì tó bá wọn fúnra ọgbọ́n ayé tí wọn gan ò tí tòrò?
Ah no, àǹtí mi, kò lè jẹ́ mi ló ń bá wí, ẹyẹ ló sọ, ó ní ẹyẹ.
Ẹ́, ìwọ ni Akin, ìwọ gangan ló ń ṣe ní bótòbótò.
Èmi lẹyẹ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe ṣọṣọṣọ bí ẹyẹ.
Bẹ́ẹ̀ni. Sórí, mo fẹ́ fún ẹ ní the last warning. Láyéláyé ẹ, má bẹ̀bẹ̀, má bàa mi ever try ẹ mọ́ tó máa gbọ́rọ̀ mi rubbish tó máa sọ káàkiri àdúgbò. Ṣùgbọ́n mi ìránṣẹ́ torí mo wọ kan ló gbé Kẹ̀chí wálé tó ló fẹ́ fẹ́. At the end àrídìí ẹ̀ mọ̀.
But àǹtí mi, àwọn ọ̀rọ̀ tí ò dá lọ́mọ yìí ń rán mi létí.
Ẹ ti sọ̀rọ̀ jàre, àwọn sọ̀ṣì ọ̀ lẹ́nu. Òmù àṣà kò gbẹ̀yìn, àárí ẹ̀yìn ẹ̀ mọ́. Ìwọ táyé ẹ̀gàn fún ẹ̀ ò tí tòrò tó fẹ́ tún lé ayé láyé ṣe. Jọ̀ọ́ o, and don't ever in your life bá mi try rubbish mọ́. Rubbish.
Ah! Àtinúkẹ́.
Ah. Oh.
Ah! Àbí àbára olódì ọmọ yìí ò yá ni?
Mi ò, ó máa wà okay, what is.
Nǹkan ẹwà dùn, nǹkan tó sọ jáde sí mi, as in, torí pé mo kàn ń wò pé kó lè dà fún tí mo ẹ mọ̀.
Akin, jọ bàbá mi, jọ torí Ọlọ́run, ṣáà má bínú. Mi ì mọ nǹkan tó ń jó àwọn ọmọ yìí lọ́wọ́ tí wọn ò fi jólẹ̀.
Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
O need láti béèrè ẹni tó ń sọ̀rọ̀. Má bother nípa ẹni tó sọ̀rọ̀ rárá. Mo kàn fẹ́ feed ẹ pẹ̀lú àwọn news kan ni. Yálà kó gbà mí gbọ́ àbí kó filẹ̀ bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ sí Elomas Hotel ní room 446, wàá bá ọkọ ẹ níbẹ̀ pẹ̀lú ẹni tí o expect, pẹ̀lú obìnrin tí o fọkàn sí rárá. Wàá bá ọkọ ẹ níbẹ̀.
Ẹ jọ̀ọ́ sá.
Má béèrè lọ́wọ́ mi. Ìwọ lọ síbẹ̀ kó dẹ̀ lọ fojú ẹ lóúnjẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀.
Hello. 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 Oh. Ọkọ mi. Ọkọ mi. Elomas Hotel, room 446. Kò possible now. Elomas Hotel.
Ọlọ́run mi ní parọ́ fún ẹ. Ṣorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà ojú mi wà lára ẹ̀. Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá set up mi mo láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yẹn.
Bí mo ṣe máa ń gbé súnmọ́ ẹ tí máa gbé súnmọ́ ẹ, wọ́n kàn máa léra máa fi yọ̀ sí mo ṣe bọ̀bọ̀ yìí nà.
Ta ló máa rí nǹkan tó dáa tí ò ní tẹ̀lé? Ó wà òkè orí gbogbo ẹni. Kó tìyàwó mi bá wò.
Irọ́ ni o.
Kò dáa rárá. Kò dáa, kò tí ẹ tí ò tí tọmọ tó ti flat. A kò dáa rárá. Ẹ ìbúlẹ̀ lè máa gbọ́ yín.
Ta ni ẹ o?
Waiter.
Oh.
Ah, ṣé oúnjẹ tó ọ̀dà ń sìn lọ sí bẹ́ẹ̀?
Service wọn dàgbọ́n lóòótọ́ yìí.
That's fine.
Ok, ẹ wọlé o, àtìlẹ̀kùn.
Tinubu! Ìwà tó kọ́ mi!
Easy, easy, easy.
Túnmí ṣe!
Easy, easy.
I'm very sorry. Ìyàwó yín ò lè rìn mọ́. Ìyàwó yín ò lè rìn mọ́.
Ìyàwó mi ò lè rìn mọ́. Yé! Mo dáná.
Shock yẹn ó cause wọn kí wọ́n paralyze.
Ah! Ọlọ́run, kí ni mo ṣe yìí?
For now, ẹ bá mi wá chair fún tó máa fi rìn. For the meantime, kò sí bọ́tọ̀ Ọlọ́run lè ṣe. Wọ́n sì lè padà rìn. But moment yìí, wọ́n lè fẹsẹ̀ yẹn rìn.
Kò sọ́gbọ́n tẹ̀lé dá sí.
Kò sí ọ̀rọ̀ láti ṣe.
I'm in trouble. Yéé! Wheelchair.
Ó lágbára o, oríṣiríṣi bèbè Àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná báyìí, bèbí dúẹ̀ àǹtí mi, ó tún ń yeruku lálálálá. Ẹ rí i pé wonderful lọmọ yìí, wonderful. Èmi tí wọ́n ń pè lẹ́nu ẹyẹ lọ́jọ́ kìíní àná, àwa yìí náà ló wá pè jókòó pé ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o, ẹ bò mí láṣìírí, ẹ bá mi ṣe ló kú òru o, mo tún lóyún fún ọkọ àǹtí mi. Ìwà aṣẹ́wó, ìwà aṣẹ́wó olè yìí, aṣẹ́wó olè, olè ní ẹ, torí pé ó ti rí pé máa yẹn lówó lọ́wọ́, orí pé fáìnì ẹ, owó rẹ̀ wọ̀ ọ̀lẹ́ ọ̀lẹ́ ò lápá aṣẹ́ ó lè. Ìsámi ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe ní gbà mí tẹ́yìn ò bá sí wèrè lákọ̀gbá tí lójú wèrè tọ́jọ́ ń ṣe wọléwọ̀de báyìí. I swear to God, ẹ̀rù oníbà wèrè tọ́jọ́ ń ṣe pàdípàdì ó lọ rẹ ká ní mo ti gbà mọ́ ilé tí ń jọ yẹn ni ó bọ́ sí kò má lóyún tó ní. Ó ń pè mí lẹ́nu ẹ̀yẹ. Ó ń pè mí lẹ́nu ẹ̀yẹ.
Ká ló tiẹ̀ ti gba létí ni bóyá ìbá má mú disgrace òṣì tó.
Èmi ń káànú ẹ ni because tó ṣe wà yìí, tí mo bá gba létí, I swear to God, wọ́n á tẹ̀sẹ̀ ilé ìbọn ní kó tó gbọ́ràn. Nǹkan tó ṣe mí nìyẹn kókó nígbà tó ní jẹ̀gbà tí yẹn o lè olójú ńlá. Tí mi bá fẹ́, tí mi bá ti mọ̀ àrí fún mo ṣe wà yìí, ayé mi ò rí bí tiẹ̀ yìí, ayé mi ò rádaràda.
Èmi ni mo fún ẹ lóyún.
Amúkáwí olófò ààrẹ oní àwọn Boko Haram kan ló léwọ̀ bọ̀ láti ibi tó ti lọ ṣe NYSC. Àṣewọ̀ ìgangan fúnra rẹ̀, àṣẹ Boko Haram ńlá ni ẹ́.
So Boko Haram tiẹ̀, bó ṣe máa ń plan bomb tiẹ̀, òun ló ti ṣe yàn àbí kó wọnú ilé onílé ibi tó ti ń dùn, kó mú gbogbo bẹ̀ kó wó pátápátá. Boko Haram ńlá ni ó lé ẹlẹ́kẹ̀ ńlá, olójú ńlá, ẹlẹ́kẹ̀ ńlá, elétè ńlá, ó lè òun ní wọlé ọlẹ́ ò lápá ṣẹ́.
Ó di kan wà disgrace wa. Pọ́ ó kì í ṣọmọ, ọmọ burúkú ni ìwọ ọmọ ẹ̀.
Ẹ wo ṣe tẹ́lẹ̀ sísá, nǹkan tí mi fẹ́ sọ lélẹ́yìí o, má fọkàn sí pé bóyá máa gbé bẹ̀ yẹn o, kó má rò rárá o. I swear to God, tó bá fọkàn sí pé ó fẹ́ gbé bẹ̀ yẹn, má jẹ́ kó mọ̀ pé agbára jọ mí lónìí, ò ní fẹ́ fi búrẹ́dì kan jẹ mẹ́.
Ẹ ó ní ẹ ó ní ẹ ṣé mo fẹ́ lọ gbẹ́bẹ̀ yìí? Kí ni kẹ́ ó fẹ́ dàbí ẹ̀ ṣé mo fẹ́ lọ? Ó lè ní àpò ṣé wọ́n lọ ní wọ́n fẹ́ lọ síbẹ̀ yàbọ̀ máa gbọ́rọ̀ yìí.
Aṣẹ́wó, aṣẹ́wó lè.
Ouch. Rọra náà. Ó kọlẹ̀. Ouch. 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 Kí ni dùn? Náà kò dùn mí. Yọ, má yọ. Má pariwo. Ouch. Rọra náà. Ó kọlẹ̀. Ouch. Ouch.
Ìyá mi, ṣẹ́bi ní pé mo pè yín síwájú ta.
A ó ti mọ̀.
Ẹ má bínú, mi ò fẹ́ jíṣẹ́ fún yín láàrin gbogbo ìjọ ni. Níwájú ẹ̀rí ọ̀run, níwájú mẹ́ta lọ́kan tí wọ́n padà jí fún ní ọjọ́ ìkẹyìn, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé ìṣòro àìrọ́mọbí yìí, wípé òun Ọlọ́run yóò parẹ́, ẹ ó rẹ́rìn ayọ̀.
Àmín Olúwa mi.
Wọ́n ní kí n wá sọ fún yín wípé wàhálà kó máa ṣẹlẹ̀ nílé ọkọ yín o, ẹ gbọ́dọ̀ ní sùúrù, ìpamọ́ra, nítorí nígbà tí ẹ̀gbin yìí bá dé, tẹ́ ẹ̀ bá ti kọ́, tẹ́ ẹ̀ já, tẹ́ ẹ fi sùúrù sí àti ìpamọ́ra, nítorí lẹ́yìn gbogbo wàhálà àti ìdààmú yìí, ẹ máa rẹ́rìn ayọ̀, ẹ dẹ̀ gbé ọmọ yín jó ń bẹ̀.
Àmín o.
Wọ́n sàn jẹ́ bọ́ lọ o, nítorí lẹ́yìn gbogbo wàhálà, Hannah ó rẹ́rìn kẹ́yìn ni o, Sarah náà rẹ́rìn, lágbára Ọlọ́run ẹ̀yin náà ó rẹ́rìn kẹ́yìn o, á bá yín gbọ́mọ yín jó o.
Àmín. Wípé mo máa finú ṣoyún.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ máa fẹ̀yìn mi gbọ́mọ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni ní sùúrù.
Bẹ́ẹ̀ni.
Nítorí màá rí ẹ̀gbin kí n dẹ̀ ní ìpamọ́ra.
Lẹ́yìn eléyìí, ayọ̀ ló kù yín kù.
Kí ni dùn? Náà kò dùn mí. Yọ, má yọ. Má pariwo.
Hey, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Kò lè tí wọ́n ń bọ̀.
Ọ̀rẹ́ mi tó bá. Ọ̀rẹ́ mi tí òwe tó dán. Ọ̀rẹ́ mi tó yé kébù. Ọ̀rẹ́ mi tó bọ̀bọ̀ piano. Ah, ọ̀rẹ́ ti dùn jù Ọlọ́run. Ah, ẹ̀yin ọ̀rẹ́, ẹ mọ̀ pé tí wọ́n bá wọlé owó, atẹ́gùn àlàáfíà kan máa ń fẹ́. Ah, bí mo ṣe wọ bíbẹ̀, atẹ́gùn yẹn ló fẹ́ lù mẹ́. Ah, sister, ẹ kú jókòó, ṣé ń fi àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn? Ah, ó máa dá kí èèyàn wà lé ọkọ, kí èèyàn wà lóyún. Kò yẹ yín, kí èèyàn lóyún, kí èèyàn bímọ. Nítorí ọlọ́mọ ló lọ́kọ. Àbí kí lẹ́ni mo sọ ẹ̀yin ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ jù, ó ti gbọ́n pàtó ní Tesco rí. Ọlọ́run, bí skin ẹ̀ ṣe rí ni ó ti wà jù. Ah, ọ̀rẹ́ mi, ó ti wà jù, làwọn ẹlẹ́gàn lòṣòro go on sàn.
Ọ̀rẹ́ mi, gbàgbé yẹn. Ọ̀rẹ́ mi ló ń sọ òyìnbó lẹ́nu bí kí ọ̀rẹ́ mi tó yẹ pé ajẹpákó làwọn kan máa pè ajẹpákùrùrù. Àwọn pákùrùrù ló máa ń pè é. Ajẹpákó báwo nínú owó tá a sọ̀rọ̀ nípa owó fi yọ ọ́ lẹ̀ wo ọ̀rẹ́ mi, mo lẹ̀ pẹ̀lú ẹ̀, èmi àti àti dìkan náà ibi kan fẹ́ kẹ́rù wákàtí wọn máa gbé bí lọ́wọ́ yìí.
Kò easy o. Ah, ẹni tí ò bá lóyún rí kò mọ bó ṣe ń ṣe yàn o. Ah, oyún yóò easy. Àwọn ọmọ ìbejì yẹn kàn kíkì mi ni. Bàbá yóò dẹ̀ sí ilé.
Ọmọ ilé ká jọ àwọn ilé ìjẹta tó tí wà lẹ́yìn.
Ọtí wà.
Wà á kọ́ tí síta. Àwọn jọ ó yá bóyá ó yá ẹsẹ̀ wá play orí ẹ̀
KTM jọ fi music fún wa jàre.
Ó máa le ju agbára mi lọ, bóyá kí ẹni tó nílé lọ bá a ṣe. Bá mi ṣe ọkọ Torí láti jó.
Bá wa ṣe ọ̀rẹ́ mi.
Báwo ni mo ti lọ?
Ọ̀rọ̀ ìyọ̀ rẹ̀ máa bẹ́ẹ̀ mu. Máa bẹ́ẹ̀ mu, control mi lọ́wọ́ yìí. Owó ló ń sọ̀rọ̀. Control mi. God.
Ọ̀rẹ́ mi, ẹ mo bọ́ ṣe ṣe é.
Ẹ gbé báyìí. Ìwọ mú ẹ. Ìwọ mú ẹ.
Ẹ
Ọ̀rẹ́ mi. Are you feeling us?
Mo feel it. Let's go. Let's go.
Mr. Tumiṣe, Èyí ló máa pé 7 days tíyàwó ti bímọ tí wọ́n dẹ̀ lajú. Ó máa better kẹ́ ká ṣe ní traditional way. Mo mí kẹ́ tán àgbà lọ.
Ẹ má sọ fún mi pé apá yín ò ká mọ́.
Ẹ wò, apá mi ò ká mọ́, wọn ò lè lajú. Ẹ̀mí wọ́n sì wà ń bẹ́ẹ̀, wọ́n sì mí. Torí mo jẹ́ family doctor ẹ ló yẹ kí n sọ̀rọ̀ yìí fún yín. Àìjẹ́ bẹ́ẹ̀ mi ní sọ.
Irú èwo lè dé yìí báyìí sí? Ó bímọ, agbóhùn ọmọ, agbóhùn ìyá.
Ẹ wọ́n sì mí, a sì gbóhùn wọn.
Mo mọ ọ̀rọ̀ tí mo lò yín àdàpè ní tí mo sọ ni pé ìyá wà òkè, ọmọ wà òkè.
Ẹ wò, ẹ ká tẹ̀sẹ̀ lé bọ̀.
Goodness. Ok, doctor, ẹ ṣé gan, mo dúpẹ́. Aláti ṣe mi àmà àti ṣàrẹ.
Ẹ kẹ́ take care, sir.
Daddy, ẹ má wò mí ràn. Ẹ ṣàánú mi. Torí àtìgbà tó ti bímọ tán báyìí kò lajú. Ó kàn ń gbọ́ nǹkan tí mò ń sọ ni òun náà ń sọ díẹ̀díẹ̀, but kò lajú rárá.
Ah, ọmọ ìkọ́ yìí ni. Ah, Àtinúkẹ́ àbí kí ló kọ rẹ̀?
Tinúkẹ́. Ṣé mo rí ni?
Mo mọ̀ jù wọ́ gan lára lọ.
Tinúkẹ́. Ẹ lè mú òun ìyàwó mi lélẹ̀ yẹ wojú ẹ̀ dáadáa.
Ah, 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 ah. Wo sórí ń tó ṣẹlẹ̀ yìí, òun fúnra ara rẹ̀ ní ọ̀fẹ́nu ara rẹ̀ ṣàlàyé fún ọ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ọ sọ̀rọ̀ Tinúkẹ́, èmi ni o, èmi ló ń bá sọ̀rọ̀ o. Èmi ni ọ̀rẹ́ rẹ mú ọ wá bá ń jọ́ sí.
Ọ̀dọ̀ yín báwo? Tinúkẹ́.
Ṣé o ti rántí? Wá fi ẹnu rẹ kó o fi ṣàlàyé fọ́kọ rẹ, ṣàlàyé báyìí, aláò ní bọ́mọ lẹ́rù kọ́ mọ́ lè rọ. Ọ̀yá.
Bàbá yìí náà ni, bàbá yìí ni, bó ṣe rí leléyìí.
Hello ọ̀rẹ́, àbá ló ń ṣe báyìí náà? A ti wà ní city people now. A ti wà ń bẹ́ẹ̀, ó dẹ̀ mọ̀ pé èrò wọn máa ń pọ̀ gan. A lè má rí ibi jókòó sí mọ́. Wọn náà ní four four ló pè fún wa. Mi ò like ẹ̀ náà, báwo ló ń ṣe báyìí? Ah ah. A lè dúró díẹ̀ mọ́, tó bá ti ṣe kí á sí a máa wọlé. A máa wọlé ni. A máa wọlé ni. A máa wọlé ni. Kí ló ta? Kí ló ń ṣe gan náà? Bí a ká wọlé. Bí a ká wọlé.
Nígbà tí wọ́n ti kúrò ní school báyìí ni mi ò ti gbúròó, ó tiẹ̀ pè mí kó dáa.
Ah, ọ̀rẹ́ mi, má bínú, fóònù mi ló sọnù. Eh, look who is talking. Ìwọ, ta ni ò béèrè àbí ìwọ tí ò béèrè wa? Ah, ọ̀rẹ́ mi, wọn náà kò tẹ̀ wá sí event ẹ̀.
Ṣé city people event? Ah, ọ̀rẹ́ mi máa ló mọ̀ wọ́n tó dẹ̀ invite mi náà over kájọ ṣeré wá sí bíbá àbí báwo? Oh, all the same, this is my friend, meet my friend.
Ah.
So,
nice to meet you.
And you too, I'm BJ. And also my friend.
Orúkọ tèmi ni Angel aka ATM.
I'm BJ. Ẹ lóòótọ́ ni pé money making machine bá ṣe ń pè ní school nìyẹn gbà.
Orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́.
I'm BJ. But oh, introduce ọ̀rẹ́ ẹ̀ sí mi.
Tó máa ń ṣe nìyẹn.
Ọ má bínú jàre, ṣé wọn pé ó ti dà mí lọ́pọlọ rú bá ṣe ríra yẹn, ó ti pé náà. Ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wọlé, ọ̀rẹ́ mi kan ni mo dúró dè tẹ́lẹ̀, but kò tètè dé nsìn, ah, mi dẹ̀ lè wait láti wà pẹ̀lú ẹ̀.
Okay, let's go. Ó ti pẹ́ gan tí mo ti rí ọ.
Kú ìjókòó, ṣé kò pẹ́ tó get bíbá?
Not at all. Very easy to locate. But ọ̀rẹ́, ilé ẹ̀ yìí fine gan.
Thank you.
Ṣé ìwà àtọkọ ẹ̀ lẹ́jọ́ ń gbé báyìí?
Oh, ọkọ báwo, ó fọ́ ni. Rárá o, mi sì máa rí o. Complain ló ń sanwó bíbá ẹ̀.
You don't mean it. No, this is beautiful.
Thank you.
Ọ̀rẹ́ mi, ọjọ́ máa ti ń lọ lórí wa. Ó máa ti ń dàgbà, ṣé ò ní má rí ni?
Ọkọ. Ṣé bí mi ṣe wà yìí, mo ní fiancé lọ́dún yìí, a dẹ̀ máa ṣe wedding.
You don't mean it.
Yeah, ìwọ ni kò yá ètè wá nǹkan ṣe Wọ́n ní kò tètè ṣe kíá torí ó ti ń dàgbà, ó ń ṣọmọdé mọ́.
Ó ṣorí tèmi yẹn, mi ò kí n like àwọn ọmọ small small boys ẹlẹ́sẹ̀ toothpick yẹn. Ó yẹ kó mọ̀ náà. Mo ní high taste, àwọn big boys, bigger boys ni máa ń like. So fi tèmi yẹn sílẹ̀, jẹ́ ká gbájúmọ́ ti tiẹ̀ gangan ló wà important.
Wo ọ̀rẹ́, yá ètè yá ṣe kíá, torí tó bá ṣe kíá lọ́dún èmi fẹ́ ṣe wedding.
Oh yeah. Ọ̀rẹ́ mi, wọ́n ló ń preach báyìí. Ah, ìwọ ló tó jẹ́ pé ní school mo mọ̀ ẹ́ school ń gbà yẹn. Ó good ná, mo like ẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe rí lálẹ́ yìí, mi ní lè lọ lé. Ọ̀dọ̀ ẹ ni máa tẹ̀ sí lálẹ́ torí pé sórí AC ẹ tó ń gbá ríyẹ́rí yìí, ó ń gbá mi seriously. So àjọ máa lẹ̀ pọ̀ lálẹ́ yìí. What about that?
Kó fẹ́ lo oṣù kan, kó fẹ́ lo ọdún kan, ẹ̀mí mi gbé. Ah, jíjẹ mímu ìrọ̀rùn ló
Ah, that's my friend. Jọjọ, ẹ ò ní bí wine tí mo lè fi ṣe.
Ah, kí náà kò ṣe ń bí.
Ọ̀rẹ́, mo ní problem.
Ọlọ́run jẹ́ oníṣòro.
Àmín. Ṣé o pé wọ́n ti pé last time tí mo wá síbí báyìí, mi ò bóun lé, ìwọ ni mo bá ń lé. A jọ discuss lórí ọ̀rọ̀ ó ṣe ọkọ kò ṣọkọ.
A ò tó tán ní lásán, onídẹ̀ẹ́.
Mo ti rọ́kọ o.
Ah, congrats. Ah, Olúwa ò ṣe.
Ọkọ tí mo rí tí mo nífẹ̀ẹ́ sí jù láyé mi, tó múnú mi dùn, tọkàn mi dẹ̀ balẹ̀ lórí ẹ̀. Ní báyìí ọ̀rẹ́ kan lọ́sàn-án gangan bó ṣe gbọ́kọ ẹ̀ mọ́ mi lọ́wọ́.
Kò ní dáa fún, kò ní yẹ.
Bó ṣe gbọ́kọ mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Ọ̀rẹ́ mi, ó gbà mí ni. Òun ló wá ń sunkún torí ọkùnrin kan. Jọ torí Ọlọ́run, ọmọ Yar'Adua wà ń bẹ̀, o ò náwó hàn. Ọmọ Mike Adenuga wà ń bẹ̀, o ò mú yẹn o. Wo Abiola ọmọ ẹ̀ wà ń bẹ̀. Ah, tó bá dé wàá rí kankan múnú wọn, jọba mi lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ Siro àti Àwílò. Ah ah, look at them now, they're fine boys.
Ta ló jẹ́ Siro àbí Àwílò?
Ọ̀rẹ́ mi bá mi sọ fún un.
Ẹ Siro, Àwílò, bóyá kò sọ fún àwọn ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Oní tíátà ni wọ́n.
Wo, èmi ò ní interest nínú àwọn onítíátà, and again, tí n bá fẹ́ fẹ́ àwọn actor yẹn, inú kí n fẹ́ Van Damme àbí Wesley Snipes, tó láwọn yẹn ló jẹ́ tí wọ́n jẹ́ pẹ̀tàn lówó lọ́wọ́.
Ẹ̀mí yẹ pọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run òògùn orí mo like ẹ jù.
So wo ọ̀rẹ́ mi ò ní láti rejoice. Kí n fẹ́ ṣe ràn mí lọ́wọ́.
Ẹ ọ̀rẹ́, ńsìn yìí ò tá bá sọ bí nǹkan tẹ́ máa ṣe fún yín, tó bá yá ń sẹ̀ ní olóògùn kan dé pé wọ́n ń ṣoògùn, olóògùn ni wọ́n o, a lè súnmọ́ wọn o, tá bá máa jà díẹ̀ sí i, wọ́n ṣoògùn, ká má ta sí wọn o, torí wọ́n lè lọ ṣe wá léṣe o.
Mi lè ṣeré, trust me, ó mọ̀ mí nà ó.
Torí èmi mọ̀ bì kan. Ẹ ah, ẹni yẹn kì í bá a tì ní abẹ́ ẹ̀gbọ́n ìyá ẹ̀ dànù sórí kí yẹ ẹ kó yẹ pé nǹkan tó ìṣòro tó bá dọ́dọ̀ ẹ̀ kó pé 100 abẹ́ ìṣe báyìí lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Ó dẹ̀ mọ lóyàn tó ń sọ yìí ló dẹ̀ mú mi lọ, tó dẹ̀ mọ̀ pé mo níṣòro ọ̀rẹ́ mi.
O ò ní ṣòro, o ní tó yẹ pé o ní ṣòro, àjọ ń sùn, àjọ ń jí, o ò sọ̀ṣòro ẹ fún mi. Wọ́n ní èèyàn wá ọkọ àtàdá, òun wá, ó béèrè ọkọ àtàdá. Ìwọ tó wà ní látijọ́ ẹ̀, o ò béèrè ọkọ àtàdá. Ẹni tó wá níbi tó jìnnà, ó wá fún ọkọ àtàdá, ó béèrè nsìn, ó wá ní kémi fún wọ yọ ẹni tó kọ́ béèrè kan yàkọ̀ yanjú ti tòun náà. Tá bá yanjú ti tòun, tó bá rí bí iṣẹ́ ẹ̀ ṣe dáhùn, ah, ẹni á lóun ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, nítorí ẹni tí ò bá fẹ́ kéèyàn yọ, èèyàn máa ń ṣe tiẹ̀ mọ́ ni. Màá yẹ kó kọ́ lọ́gbọ́n, màá yẹ kó wọ̀ páyé pé méjì, màá yẹ kó fi lé ayé wọn wo, á máa sùn báyà máa lálàá eégún, kò sí mọ nǹkan kan.
That's why I love you. Sórí fòyìnbó lẹ̀, ó ń jowú ni. Ó ń jowú ọmọ ni, ṣe understand kò yẹ orí mi nà.
Bàbá, ọ̀rẹ́ mi ni mo mú àfihàn. Ó ní àwọn ìṣòro tó pọ̀ gan. Ó ní ọmọkùnrin kan tó àti ẹ̀jọ̀ ń fẹ́ra tí ọ̀rẹ́ tó ní ní ọ̀sán gangan tó gbà mọ́ lọ́wọ́. Mo á sọ fún pé mo ní bàbá nígbẹ́jọ́. Ẹ pé ọmọbìnrin yẹn mọ̀ pé mo ní bàbá nígbẹ́jọ́ ni, kò ní try nǹkan tó ṣe yẹn. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé mo fẹ́ kó sùn kó má jí mọ́. Tó yá pé mi ló bá dánrẹ́ wò, máa yàwó èrè ni.
Ọwọ́ àmọ́ ń tó ṣẹlẹ̀ ṣe bọ́ọ̀rẹ́ rẹ ni tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ sí.
Ọ̀rẹ́ mi.
Wọ́n lẹ́nu oníkan láti gbọ́ pọ̀n. Yẹ kó fẹnu ara rẹ̀ ṣàlàyé, yóò tún dùn lẹ́nu ẹ̀ jù wọ́ lọ.
Bàbá, ẹ ṣé gan ni, àgbà yẹn á dalẹ̀, ẹ̀rẹ̀ ní kú fún wa báyìí. Ṣẹ́rí lóòótọ́ kì í má parọ́ fún yín. Ọmọkùnrin ò kì í ṣọkọ mi o.
Ẹ́?
Kò ń ṣọkọ mi, àmọ́ mo fẹ́ gbà mẹ́gbọ́n mi lọ́wọ́ ni. Ọ̀pọ̀ ẹ̀gbọ́n mi gangan gangan ni. Ó dẹ̀ wù mí kí n fẹ́ kí n gbà final.
Kí ló tó ṣe wá parọ́ fẹ́mi?
Ẹ́ẹ́, ah, tí n bá sọ fún òní mi wá síbí báyìí.
Ayé ń ṣeré ẹ̀ lóòótọ́, bọ̀ tó yẹ kó sọ fún ayé ń ṣeré ẹ̀ náà, ò wá sọ fẹ́mi ọ̀rẹ́ ẹ̀.
Filẹ̀ ntọ́ wo ntọ́ wù mí ò wù ọ́ ló mú táyé kẹ́yìn, táyé fẹ́ yàn pupa, Kẹ́hìndé sì fẹ́ dúdú, ntọ́ bá wù ló ní ojú ó ṣe.
But bàbá, Téèyàn bá kú, ẹni tó máa wẹ̀yàn, èèyàn kì í parọ́ fún un. Kí ló tó ṣe parọ́ fún mi?
Wo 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 wo, filẹ̀ tó wù nù. Wo arábìnrin, kò sí ní tó ọba dé ìtìrúnmọlẹ̀ ò ní í ṣe fún ọ. Kinní kan mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀, tó ọba ti lè rí, ǹjẹ́ o lè rí fọ́tò rẹ̀?
Fọ́tò Bíbélì lẹ́fẹ̀ẹ́.
Ẹyọ kan.
Péré? Ṣé kí n wá nírọ̀lẹ́ yìí?
Tó ọba ti rí, máa mú bọ̀. Fọ́tò ọ̀dà.
Owó mi sà, mi sà. Bàbá, ṣé kò sí?
Kò sí.
Ṣé kìí ṣe pé mo mọ̀ sá?
Ó tì, ó tì. Kí ló pe ó kọ ẹ̀gbọ́n rẹ?
Yẹmí ni.
Yẹmí. Ọmọkùnrin sì wù ọ fẹ́fẹ́.
Ah, mo fẹ́ fẹ́ bàbá. Ẹ wò, látijọ́ ni mo ti ń gbé súnmọ́. Bí mo ṣe ń ṣe sí tó kù tí ó lágídí pọ̀. Dá mi lóhùn.
Ah bàbá, ó wo ẹlẹ́dàá ẹ̀ torí owó wà bẹ́ẹ̀. Ah, ọmọkùnrin ó lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, ó wù mí kọ́ rẹ̀ mi fẹ́.
Ṣètò lẹ́yìn owó yẹn, ó handsome, ó wá dúdú.
Ah! Ó lè wà pé kò tó máa láìkì nìyẹn.
Ó ṣe fún yín.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé. Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá. Ẹ pẹ́ fún wa bàbá. Bẹ́ẹ̀ bàbá bí èlò ní káwọn.
Kì í ṣe torí owó yín ni mo ṣe fẹ́ ṣe, bí ó ṣe pé tá a bá ṣiṣẹ́ fọ́rú yín, ńgbẹ́ bá débi ẹ̀ ń gbé lọ́hùn, ẹ̀ tún kó èèyàn wá, ẹ̀ lẹ́ ní bàbá kan ń gbẹ̀jọ́.
Eh, just like that.
Tó máa ṣe iṣẹ́ yẹn fún ẹ, tí òun náà bá rí bó ṣe dáhùn sí ló ṣe máa fún wọn lóbì. Bàbá, obìnrin bẹ́lẹ̀ ló ṣe máa gbó.
Bàbá yìí nice, bàbá yìí nice gan.
Ẹ wo, nígbà tí ọbẹ̀ dàárọ̀ la ẹ gbọ́, ẹ gbúrò mi.
Eh? Ah! Bàbá ẹ ṣé sà.
Bàbá ẹ ṣé, ẹ ṣé bàbá, àá máa rí yín bá bàbá, ẹ pẹ́ fún wa.
Ọ̀nà ẹ̀gbin, ọ̀nà ẹ̀gbin tí rúmọlẹ̀ sọ ló délẹ̀ yìí o. Wọ́n ṣe fún un, tí n bá ṣe fún un, kí n ṣe oògùn fẹ́ fún un, n rò pé wọ́n rà yọ̀ǹbí eléyìí tí n bá ṣe fún un, mo gbọ́dọ̀ rà yọ̀ǹbí. Sísọ ni wọ́n sọ igi ojúde, ènìyàn ní igi àwúre. Adíá fún Ọ̀rúnmìlà nígbà tí rè fẹ́ Èṣù fún Láyọ̀ níyàwó. Wọ́n lè sùn fún Láyọ̀ lóṣó, Ọ̀rúnmìlà lóun ọ̀fẹ́. Wọ́n lè sùn fún Láyọ̀ lájẹ, Ọ̀rúnmìlà lóun ọ̀fẹ́. Wọ́n lè sùn fún Láyọ̀ lóògùn, Ọ̀rúnmìlà lóun ọ̀fẹ́. Wọ́n ní tìtorí kí lè sùn fún Láyọ̀ ó ṣe fẹ́ ọ. Ó ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé bí wájú bá ṣáájú ìpàkọ́ àtẹ̀lé, èékánná ọwọ́ kì í sá fọwọ́, èékánná ẹsẹ̀ kì í sá fẹsẹ̀, égbè bá fà ìkarahun àtẹ̀lé, ó di wo kókó. Kí tún mi ṣe ó wo mọ́mọdé yìí, wo kókó lè tán, wo mẹ́yìn, wo kókó, ó di wo kókó àṣẹ́gun.
Ah! Tinúkẹ́! Daddy! Daddy! Kí ló ń tẹ̀sí báyìí? Wọ́n mú fọ́tò tèmi wá báyìí pé kẹ́ ẹ ṣe oògùn sí mi, ẹ lè ṣe oògùn sí ọmọ tẹ́ bínú yín. Daddy!
Ọ̀ ń pariwo pé mo ṣe oògùn, mo ṣe oògùn fún. Ṣé oògùn kó o lè kú mo ṣe ni àbó oògùn kó o lè bímọ? Ó ti gbàgbé ńjọ́ kìíní àná tí ń sọ fún ọ pé irúnmọlẹ̀ náà ọ̀nà ẹ̀gbin lọ́ọ́ gbà bímọ. Ọmọ pariwo ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì, ọ̀nà ẹ̀gbin tí irúnmọlẹ̀ sọ́njọ́ náà lọ gbà bí eléyìí ní ìsìn. Àbí gbogbo àwọn àbúrò ẹ ni wọ́n fowó kọ ọmọ wọn pé wọ́n kàn wá ń bẹ̀, wọ́n kàn ń pariwo pariwo kíní ọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ọ̀ ń lọ ṣọ́ọ̀ṣì. Wo má jẹ́ sójú ọ̀rọ̀ sí ọjà yìí.
Kó tiẹ̀ wá rí bẹ́ẹ̀ nígbà tó ń wá báyìí, ṣé kò yẹ kẹ́ pè mí tí mo jọ́mọ yín kẹtẹ̀ kọ́kọ́ fi tó mi létí kẹ́ tó ṣe nǹkan kan ni?
N ó pè ọ́, èyí tí n ti ń bọ́ sọ látijọ́ yìí, ọ̀ sọ pé ọ̀rọ̀ Jésù ló ń pariwo. Ibi tá a bí ọ sí, tá a bí ọ sínú rẹ̀, ṣé a wà pé mi yọ pàfin léèbó fún ọ ni?
Ẹ wo daddy, ṣe rí ibi tí ọ̀rọ̀ yìí dé dúró ń sìn, ọgbọ́n ló kù o. Kó tó ṣe bí òwe sá o, ẹ̀yin àgbà náà lẹ sọ pé torí ọlọ́gbọ́n òun lèèyàn ṣe gẹ irun wèrè dáadáa sá. Nígbà tí ọ̀rọ̀ yẹn ti wá rí báyìí sìn, kí lẹ lérò pa lè ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin tó máa fi lálàáfíà sá?
Ọ̀la àbàìkà sórí bí ọ̀rọ̀ wa wà nù. Ẹ wo ọmọbìnrin tó jókòó yìí, ó ti ṣe ẹ̀gbọ́n rẹ̀, ó ti jẹ̀bi ẹ̀gbọ́n rẹ̀. Ṣe rí bó ti wà yìí, tí èèyàn kan bá ní ẹ̀rí ra màlúù wá àbí ẹ̀rí rẹran wá, tó bá ní ara rẹ̀ ó yá, ọkàn gbà yín, ó gbowó lọ yín ni. Ẹ ti gbọ́ ni mo sọ. Bí ó ṣe bá kú lọ́wọ́ àwọn.
Bó ṣe máa bá kú rè.
Bí ó ṣe bá kú lọ́wọ́ àwọn, ó ti dalẹ̀ ẹ̀gbọ́n rẹ̀, ọ̀dàlẹ̀ ni bó ṣe wà yìí. Ẹ wá mọ tó ṣẹlẹ̀, ẹ ra fọ́kọ bẹ́ẹ̀ bá ń lọ kẹ́ ẹ mọ bí tẹ́ lọ gbé sí.
Gbé ta ni lọ, gbé ta ni lọ, mo ti mú wá, mo ti dọ̀m̀pẹ̀ fún yín, ó ń pẹ́ kó tó kú wọ́.
Tinúkẹ́, ó pẹ́ kó tó kú dànù. Kó kú ẹ, ó tẹ̀ dùn mí kó ìyá wèrè kó tó kú. Yes.
Ẹ wá ní ìṣe bíbì kan lẹ ti mú wá.
Irọ́, irọ́, mo filẹ̀ fún yín. Ah, já ọ̀rẹ́ já lọ.
Kí ni ṣe wá ní?
Ó ti lọ ní ike àtàmọ̀.
Ẹ wá wá wá, ẹ mú kẹ ẹ mú lọ, ẹ mú lọ ibi tẹ ẹ ti mú wá. Ó ti yé sí ibi kan lẹ ṣáà ti mú.
Ẹ wo bàbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Àwọn àgbàlagbà náà lè sọ pé ká pa ẹmọ́ nínú ńlá, ká sì nù lásà òkò kan náà lè mọ́ lọ. Ẹ ọmọ ọmọ yín ni òun ló bímọ fọmọ yín, ẹ bá mi ṣètọ́jú ẹ̀. Ṣe ọ̀rọ̀ sáà Ọlọ́run àfúnná láàfin àwọn ọmọ yín ni.
Kí n ṣètọ́jú rẹ̀?
Lágbára.
Ṣé ẹ wá ní sẹ́yìn ọmọ etí ẹ ti gbálé ẹ ti gbàtẹ́ tó wá dà sẹ́ǹkù lé mi ni? Àbẹ́ àrí nǹkan.
Sweetheart, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ti bá wa lé ogun èṣù, ó ti lé pátápátá.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yẹn.
Nǹkan tí mo wá fẹ́ sọ fún ẹ ni pé the last time tí mo lọ sí hospital tí mo ṣe test, doctor sọ fún mi pé mo ti lóyún oṣù 2.
Olóyún? Olóyún?
Bẹ́ẹ̀ni.
My God. Ah, praise the Lord. Ọlọ́run, mo dúpẹ́ o. Ah, Jehovah, Jésù Kristi, bàbá, ọba àwọn ọba, ìwọ lọba tó tó yìn. Ah, mo yìn ọ́.
Dúpẹ́, àdúpẹ́, Olúwa ó ṣé.
Ah, Ọlọ́run, mo fún ẹ ní gbogbo ògo. Ẹ ṣé pé o lè lóyún fún mi? Oh, thank you so much. Ah, ìwọ ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo kí ẹ. Ó kù sùúrù. Look, mo fojú ẹ rí nǹkan, èmi náà mọ̀. Mo mọ̀ pé mo fojú ẹ rí oríṣiríṣi, ṣùgbọ́n o dúró, o faradà. Èmi ti mọ̀ tẹ́lẹ̀. Mo ti mọ̀ yìí pé nínú ẹ̀gbin ni màá ti bí àkọ́bí mi. But ṣé wọn náà wá rí i pé orí ọmọ ló ń pọmọ wáyé báyìí? You have your own. Mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ. Yeah? But sweetie, báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? I mean, sọ fún mi.
Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, jọ̀ọ́ ṣàánú mi, ṣàánú mi, má jẹ́ kí tèmi gbé nínú ilé ọkọ mi. Olúwa, má ṣe jẹ́ kí n bá wọn ṣe lásán, má jẹ́ kí n wá lásán. Gbogbo nǹkan tí mo bá ṣe ń sọ fọ́kọ mi, bá ṣe ń wọlé báyìí, gbogbo bí bá ṣe ń sọ, jẹ́ kó máa gbà sí mi lẹ́nu, jẹ́ kó máa gbà sí mi lẹ́nu, jẹ́ kó máa gbà sí mi lẹ́nu, má ṣe jẹ́ kó kọ̀ sí mi lẹ́nu rárá. Olúwa, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, mo bẹ̀bẹ̀ ni.
Ìyá Jésù. Yeah. Wọ́n ló sọ pé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, èmi ni mo ní kò jọ kó yọjú sí mi. Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́. Mi ò mọ nǹkan tí mo ṣe fún ẹ tó fi fi mí sílẹ̀ lérí nìkan nínú ilé yìí, tó fi di pé èmi nìkan ni mo máa ń darí inú ilé yìí bí ẹranko.
Kí ló tó ń parọ́? Ṣé ìwọ lè rìn ni? Torí olóòórùn inú ilé. Òòrìn owó mi ni mo fi ra wheelchair fún ẹ. So why you lying? Báwo mo ṣe pa ẹ́ tì?
Ọkọ mi, jọ̀ọ́ mo bẹ̀ ẹ́. Tó bá jẹ́ pé mo ṣẹ̀ ẹ́, pààrọ̀ tó lọ́ mọ́ mi lára, kó dáríjì mi. Jẹ́ ká padà sí bá ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti sú mi, mi ò lè má dáṣe mọ́ jọ̀ọ́.
Ok, mo ti gbọ́. Mo ti gbọ́, kò sí problem, mo ti gbọ́, mo ti gbọ́.
Ibo ló wá dáa?
Mo ti gbọ́ nǹkan tó sọ.
Òde ìjọba mi ṣeré díẹ̀.
Kí n bẹ́ẹ̀ ṣeré?
Please, kiss me.
Hmm?
Please.
I should kiss you?
Yes.
Oh.
Please.
Okay, mo ti gbọ́.
Oh yeah. Kiss me. Jọ̀ọ́. Please, jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́.
Ah, irọ́ ni lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tá a ṣe lọ́jọ́ yẹn, òun ló padà wá doyún yìí.
Mi ì dẹ̀ fẹ́ ṣe o, mo fẹ́ ṣe bí ìgbà tó force mi ni. Oh my God, ojú dẹ̀ ń tì mí. Àdúgbò fọlọ́.
Ṣé o rí ọkọ mi, ó dáa kéèyàn máa gbọ́ ìkìlọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n sọ fún mi gbà yẹn pé mo ní láti ṣe sùúrù tó pọ̀, pé tí n bá ti wá lè faradà, ìdùnnú náà ló máa padà wá jẹ́ fún mi.
Ní sùúrù ló ṣàgbà ohun gbogbo. Ẹni tó bá ní sùúrù nílé ọkọ, ó di dandan á jèrè ibẹ̀. Ó kàn jẹ́ pé kò wọ́pọ̀ nínú ẹ̀yin obìnrin ìsìn tó lè nírú sùúrù tó ní yìí. Àwọn ìyá wa ló ti nírú sùúrù yẹn. Sùúrù lérè, òun ló ti jèrè ẹ̀ yìí. Sweetie, ṣùwárí bínú mi ṣe ń dùn tó. Mo fi ní dúdú yẹn, mo fi ṣe àdúrà fún ẹ pé ẹsẹ̀ yìí lágbára Ọlọ́run máa padà sípò. Wàá fi rìn. Èmi àti á padà ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run ò ní lo chair yẹn mọ́. Lágbára Ọlọ́run ẹsẹ̀ yà á jẹ́ tiẹ̀ padà.
Àmín o.
Wàá fi rìn.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù. Thank you so much, darling.
Mi ọkọ mi ṣe.